Ẹ jẹ́ ká tún máa kí wa kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n, òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mi dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Èyí tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin ni àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin lẹ́ ń dá sọ́rọ̀ wa pé bò ní ìtàn àti àṣà wa, bò ní ò sí ní bàjẹ́, bò ní ogún ńlá àwọn bàbá wa, bò ní ò sí ní wọmi. Mo dúpẹ́ gidi gan ni. Mo sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń ṣe àtìlẹyìn fún ìtàn Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ náà máa sọ, "Ah, àwọn ọba wa, ṣé wọn ò rí ni? Ṣé wọn ò rí iṣẹ́ tí Ààrẹ Òpìtàn ṣe?" Ìwọ tẹ́ ẹ sọ bá ń kọ́, ìwọ sọ ọmọ Yorùbá. Ọba nìkan ni, ọba nìwọ náà nu ilé rẹ. Ìwọ náà kópa rẹ fún ìdàgbàsókè ìtàn Yorùbá. Ìjọ ta ti ń pariwo àwọn irinṣẹ́ tá a nílò, ìjọ ta ti ń pariwo àwọn nǹkan tí a fẹ́ tí ó jẹ́ kí iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ kó tún máa lọ déédéé. Mélòó náà yìí ìwọ náà dá sí? Ọjọ́ kan gbogbo wa ni. Ọjọ́ kan gbogbo wa ni. Kì í ṣe ojúṣe Ààrẹ Laji Abbas àbí ọba àbí ìjòyè nìkan. Ojúṣe gbogbo ọmọ Yorùbá káàkiri tìbútòrò àgbáyé ni. Ojúṣe gbogbo ọmọ Yorùbá káàkiri tìbútòrò àgbáyé òní. A wá kú ìsinmi òní. Òní ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀. Òní náà sì tún ní ọjọ́ ìsinmi. Ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tiwa, àwa fi ń sinmi ni. Òní ní ọjọ́ tí ọ̀sẹ̀ bẹ̀rẹ̀. Òní náà ni Yorùbá sì ń pè ní ọjọ́ Àìkú. A wá kí wa kú ìsinmi òní. Mo kí wa, mo kọ́mọdé wa, mo kí àgbà wa, mo kí gbogbo àwọn olùṣọ́ àgùntàn pátá tí ń bẹ lórí pẹpẹ. Mo sì kí gbogbo àwọn tó ń lọ sí àsàlátù. Mo kí gbogbo àwa tá a sì ń fi òní pé òní ká fi sinmi, ká fi dúró ti ẹbí, ká fi dúró ti ará ní ilé. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ wa. Mo sì dúpẹ́ bá a ṣe ń tẹ̀lé wa, àwa tá a ti ń tẹ̀lé wa bọ̀ tipẹ́, tipẹ́, ó ti pẹ́ gan-an tá a ti ń tẹ̀lé wa bọ̀. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ wa. Mo sì dúpẹ́ lọ́wọ́ àwa tó ṣe wípé a létí tá a fi ń gbọ́rọ̀, tá a sì ń gbọ́rọ̀ tọ́rọ̀ sì ń yé wa. Mo tún dúpẹ́ lọ́wọ́ àwa tó ṣe pé àmọ̀rọ̀ gbọ́, tó ṣe pé tí wọ́n bá ti kó sí wa ní orí, òun náà ni à ń ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ àwa náà. Ní àìpẹ́, wọ́n pè mí sí àkíyèsí fídíò kan tí mo ti ṣe ní nǹkan bí 2021 kọ́ ni mo ṣe fídíò yẹn. 2021 ní ọgbà tí mo rò pé kò pẹ́ tí mo jẹ́ oyè Ààrẹ Òpìtàn tán làwọn èèyàn pè mí sákíyèsí nípa ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá àti ní Ìgàngán. Ṣe mọ̀ wípé gẹ́gẹ́ bí ojúṣe Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Ìbàdàn ṣe ìlú kan tó kéré. Ibẹ̀ ni a lè fẹ́ pè ní olúùlú ilẹ̀ Yorùbá láyé Western Region. Ibẹ̀ náà la gbé olúùlú Western Region sí, torí pé pẹ̀lú àwọn nǹkan àti ẹ̀rí ìpìlẹ̀ tó ń bẹ tẹ́lẹ̀. Ìgbà ló wá ṣe dédé ìgbà tí àwọn Fúlàní ń dà wá láàmú ní Ìgàngàn, tí wọ́n ń dà wá láàmú ní Ìgàngàn nígbà náà lọ́hùn. Ìní tí Olóyè Sunday Ìgbòho, tàbí ká sọ pé Sunday Ìgbòho tó lòun lọ sí Ìgàngàn, pé wọ́n ránṣẹ́ pé òun níbẹ̀ lórí bí àwọn Fúlàní ṣe ń ṣọṣẹ́ ní Ìgàngàn. Nígbà náà, gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tako àbá pé kí Olóyè Sunday Ìgbòho má lọ, yan Ìgbòho ṣá. Mo fi wá jáde, mo fi sọ̀rọ̀ nígbà náà yìí pé ọ̀rọ̀ Ìgàngán yìí, gbogbo nǹkan tá à ń gbọ́, ọṣẹ́ táwọn Fúlàní ń ṣe, ó gbọ́dọ̀ lọ, pé ó gbọ́dọ̀ lọ. Ọ̀rọ̀ ní ọ̀rọ̀ tí Fatai, Dr. Fatai tí wọ́n pa, tó ṣe pé controversy wà lórí rẹ̀, táwọn ẹbí ìyàwó rẹ̀ sọ pé rárá, kì í sáwọn Fúlàní, àwọn Yorùbá ló pa, àwọn Yorùbá ló pa, pé wọ́n sì tán lọ oko lọ pa ni. Ọ̀rọ̀ lè ṣùgbọ́n pé Fúlàní ò wá ṣọṣẹ́ ní Gàngàn, Fúlàní ń ṣọṣẹ́. Nígbà wọ́n wá gbé e, kì í ṣe pé mi ò kí n tó sọ̀rọ̀, mi ò rí ẹ̀rí lórí tí mo sọ.
Àbí kò tún sí ẹ̀rí lẹ́yìn ìgbà wọn láti lọ sí Ìgàngàn Ìgbòho Òòṣà nígbà náà àti láti ṣe àtìlẹ́yìn fún Ìgbòho Òòṣà lórí Ìgàngàn tó lọ? Mi ò kábàámọ̀ rẹ̀, torí pọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń sọ̀rọ̀, bóyá ayára máa ń gbàgbé nǹkan. Ìdí inú tó ṣe pé nínú Alukuran, àyà tó gùn jù, ẹsẹ̀ Alukuran tó gùn jù, ọ̀rọ̀ agreement ni. Ẹpẹ ẹlẹ́rìí báyìí, ẹpẹ ẹlẹ́rìí báyìí, iye ọkùnrin báyìí, iye obìnrin báyìí, iye nǹkan báyìí, torí ọjọ́ iwájú, bí wọ́n ẹnìkan bá gbàgbé, ẹnìkan ó gbàgbé. Ìdí nìyí tó pé tá a bá sì ń sọ̀rọ̀, a máa ń mú àwọn ẹ̀rí wá tá a fi ní gbàgbé, torí wípé lẹ́yìn nígbà yẹn, gómìnà tako lílọ Sunday Igboho. Lẹ́yìn ìgbà náà, gómìnà pàpà wá lọ sí Ìgàngàn. Wọ́n lò sọ́jọ́ 5 kọ́ ni gómìnà lò ń bẹ̀. Ó jẹ́ tó surprise gbogbo èèyàn. Ẹnjìnìà Olúṣèyí Mákindé, wọ́n bá gbogbo àwọn èèyàn ṣèpàdé ń bẹ̀ káàkiri tí gómìnà lọ, tí wọ́n bá gbogbo àwọn àgbẹ̀, gbogbo àwọn èèyàn ṣèpàdé, àtàwọn Fúlàní àti gbogbo ẹ̀. Ọgbà tó lọ tán, àwọn Fúlàní pàpà wá lọ sí Ìgàngàn, wọ́n sọsẹ́ ní Gàngàn. Gbogbo alárí páwọn èèyàn tí wọ́n pa ní Ìgàngàn, ní tí wọ́n lè account fún yóò fẹ́ tó 60. Account fún èèyàn 54 láwọn tá a mọ̀ tí wọ́n ròkú wọn, 54 èèyàn. Wọ́n sun lé ná, wọ́n sun ààfin ọba Ìgàngán níná. Ràbàràbà rẹ̀ ló pa kábíyèsí ìlú yẹn, bàbá àgbàlagbà, débi pé gómìnà wa pa wá lọ nípínlẹ̀ Ọ̀yọ́. Tí gómìnà sì gbà pé, "Ah, mo jẹ̀bi ọ̀rọ̀ yìí," tí gómìnà render apology fún gbogbo aráyé wípé àwọn finú wénú, àwọn jẹ́wọ́. Tó bá fi lè mú gómìnà pé mo jẹ̀bi ọ̀rọ̀ yìí, tá bá wá fẹ́ translate ẹ̀ ni pé ojú táwọn fi ń wo àwọn Fúlàní, àṣekà ni wọ́n lóòótọ́. Wọ́n pàpà kó àwọn security lọ káwọn ọmọ Gàngán tó wá bínú. Odidi ọ̀sẹ̀ 2 wọ́n fi flush àwọn Fúlàní dànù pò gbogbo inú igbó wọn, odidi ọ̀sẹ̀ 2. Ṣùgbọ́n tá a bá ń sọ gbogbo eléyìí, wọ́n ní àbá wọn dógun kò já lè ròyìn ogun. Ṣùgbọ́n ẹnìkan wá ń bẹ kó tiẹ̀ tó di pé olóyè Sunday Ìgbòho yóò lọ sí Ìgbòho ṣà, yóò lọ sí Ìgàngàn rárá rárá, kó tó di pé wọ́n pa àwọn èèyàn rẹpẹtẹ ń bẹ̀, tẹ́nìkan ti ń ṣe wàhálà, táwọn ẹgbẹ́ kan ti ń ṣe wàhálà, wọ́n ń kọ̀wé sí gómìnà, wọ́n ń lọ sí NTA Ìbàdàn, wọ́n ń kọ̀wé sí olúléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́lẹ́yẹlé, wọ́n sì ń pe gbogbo àwọn ọba, wọ́n kọ̀wé sí Aláàfin Ọ̀yọ́ tó ti wá gbégbèsè. Eléyìí wá jẹ́ kí iléeṣẹ́ ìwé ìròyìn wa nílẹ̀ Yorùbá, Nigeria Tribune, kó wá lọ síbẹ̀. Ẹ̀yin àgbẹ̀, kí ní í ṣẹlẹ̀? Ta ni olórí àwọn àgbẹ̀, akọ̀wé àwọn àgbẹ̀ ilẹ̀ Ìgàngán àti Ìbàràpá lápapọ̀? Wọ́n sì jáde, wọ́n pè wọ́n sínú hall. Ẹ wá, ẹja gbọ́ tẹnu yín, ẹja wo short video yìí pẹ̀lú ẹ̀rí. Tọ́lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń rò pé bóyá a ti gbàgbé ń tá a sọ. Àgbà òpìtàn ọ̀gbàgbé àná, àwọ̀ ọ̀ràn yín létí àná. Ẹja wo short video yìí, ẹja wo short video yìí. Let's watch this video. Mò ń bọ̀, mò ń bọ̀. Kí ló dé tí kinní yóò fẹ́ mú voice wá? Àbí kò dáa?
Wọ́n wá torí pé wọ́n ti jẹ ìjẹkújẹ, wọ́n ti gba màálù lọ́wọ́ wọn. Wàhálà yìí bá mú kọ́ máa bẹ̀rẹ̀. Sẹ́ríkì Fúlàní, Alhaji Saliu Abudul Kadri, á lọ kó àwọn Fúlàní wá láti.
Nigeria Tribune ni ló ṣe documentary. Ìwé ìròyìn Nigeria Tribune ni ló ṣe documentary.
Orílẹ̀-èdè míì, á sì wá pa wọ́n bí, á kó màálù wọn lọ tà. Àwọn ọlọ́pàá wá kó gbé Saliu Sẹ́ríkì nǹkan kan. Àwọn olóṣèlú wa, èyí tí wọ́n ń dáná wàhálà yìí pọ̀. Nǹkan wa ti bàjẹ́ kí Ṣèyí Mákindé kó tó dé orí àléfà. Ẹnìkan wá gbọ́dọ̀ gbin irúgbìn sórí oko, wọ́n lọ fi màálù jẹ ni. Wọ́n ò wí pé túwédé báyìí, túwédé Sókótó, àwa ni, àwa ní ilẹ̀.
Tí ẹ̀yin ní ilẹ̀ kan ni níbí yìí ni àwa ó fi ṣe garden bàbá wa Danfodio. Níbí yìí, Nàìjíríà lápapọ̀, garden bàbá wa ni Danfodio lónìí. Àwọn bàbá wa ò ṣe dáadáa tẹ́lẹ̀ ni. Ó yẹ kí wọ́n ti kọ́ka bí kí wọ́n ti gbà á lọ́wọ́ yín, àwa ó sì gbà á. Mélòó ni ẹ̀yin ṣebí tí àwa bá pa ìgbà tẹ́ wà láàyè ni ẹ̀yin sọ wípé kínní yìí sì fi ń tó àwọn ìjọba létí. Tó tẹ́ bá wá rí àwọn Fúlàní tí wọ́n ń gbé AK-47 lọ́wọ́, ẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀, wọ́n ń gbé da ẹran. Àwọn ìdí ni wípé Ìbàràpá Central and Ìbàràpá North, pàápàá jùlọ Ìgàngán wa yìí, àwa láti Republic of Benin, ó rọrùn fún wọn láti máa kó ìbọn wọlé. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń kó ìbọn wọlé ní sọ fún àwọn tó jẹ́ local government chairman, etí ikú ni wọ́n kọ sí. Ah, èmi náà bá kí petition mọ́lẹ̀, mo kọ́ di Rédíò Nàìjíríà. Àwọn ọlọ́pàá ò lè pè wọ́n kí wọ́n wá torí pé wọ́n ti jẹ ìjẹkújẹ, wọ́n ti gba màálù lọ́wọ́ wọn. Wọn ò ní nǹkan kan tí wọ́n lè sọ mọ́, wọn ò lè sọ òdodo. Tí Sálíù Sẹ́ríkì bá fẹ́ lu ẹ̀jẹ̀ ènìyàn, á ní kí wọ́n lọ gbé àwọn èèyàn wá. Sálíù Sẹ́ríkì, kí ni ìyá ọ̀kìn ọlábùkún tó ń ṣe yìí? Alákọ̀wé àgbẹ̀ so ṣe bí èmi ti pe ìwọ, gbogbo ohun tí ọba fẹ́, àwa ò kọ́ ilé fún ìwọ, àwa ò sì dá màálù jọ. Tí àwa bá dá màálù méjì méjì, iye agbo tí ọba fẹ́ ọkárí ẹ̀. Ṣé 100 agbo nìwọ fẹ́ àbí mélòó? Ilé, àwa ò kọ́ ilé fún ẹ, àwa ra mọ́tò fún ẹ, àwa ra iye machine tó bá fẹ́, àwa ò sì gba alágbàdà, a máa san owó oṣù ẹ. Àmọ́ ní Sálíù Sẹ́ríkì, tí àwọn kan bá bẹ lẹ́yìn ẹ, tó bá jẹ́ pé ọba ni tàbí ìjòyè ni, orí ẹ ti dàrú, orí tèmi ò dàrú bẹ́ẹ̀. Àwọn èèyàn mi ló ń pa, ló fẹ́ kó owó wọn fún mi pé ìwọ náà gbà, ò ní lẹ́nu ọ̀rọ̀ lórí àwọn èèyàn ẹ mọ́. Èmi orí oko ni wọ́n ti lọ báyìí nìyí. Tajudeen Omídé yìí dáhùn sí orí oko ni wọ́n ti lọ bá. Bí wọ́n ti ṣe é nìyí, wọ́n kẹ́ ọwọ́ ẹ̀. Police station gangan bí yìí, area command, gbogbo ibẹ̀ ládé, kò sí àbájáde. Sálíù Sẹ́ríkì ní sọ pé ọlọ́pàá tí ó bá fẹ́ mí ẹ lò kọjá wọlé yìí case yẹn. So bí wọ́n bá wá ti gbé case débì kan, bí wọ́n bá ti gbé dé Ẹlẹ́yẹlé nìbàdàn tàbí state CID Ìyàgànkú, ojú ẹsẹ̀ yóò pe Àbújá. IG ó sọ fún wọn pé ó yá, kí wọ́n report ẹ, kí wọ́n fi ẹni ẹ lẹ̀ kíákíákíá, ẹ fi lẹ̀ kíákíá. Àwọn problem tí à ń ní òun ni eléyìí ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni o. So tó àwọn ọmọ wa, bí wọ́n ti ṣe wọ́n nìyí. Eléyìí wọ́n ti pa, wọ́n gbé lọ́kadà pé kó gbé àwọn dé Ìgànná, wọ́n dẹ̀ pa á sí ọ̀nà. Eléyìí yìí wọ́n rìn wá bá èmi fúnra mi lé ni. Eléyìí wọ́n rìn wá bá mi lé ni lóru, machine tó wá gbé nìyẹn, ọwọ́ sì tẹ̀. Ǹjẹ́ mọ̀ wípé agbede police station gàngàn níbí yìí, DPO ń sọ fún mi wípé a máa gbé lọ sí kóòtù ni o, a máa gbé lọ sí kóòtù ni. Bí mo ṣe kúrò ńbẹ̀, ó sì gbowó lọ́wọ́ ẹ̀, ó fi ilẹ̀. Wàhálà ń ṣẹlẹ̀ gan. Ẹni yìí wájú ilé ẹ̀ lọ́wọ́ o, wájú ilé ẹ̀ lọ́wọ́, wọ́n sì gún lọ́bẹ. Olúgbọ̀n ní gbọ́ra iná torchlight nírọ̀lẹ́, ilẹ̀ ti ṣú, wọ́n gún lọ́bẹ níkùn, ó bá ẹ̀dọ̀ rẹ̀. So nígbà tí a dé hospital, àwọn ọmọ nọ́ọ̀sì wọ́n ń béèrè wípé wọ́n gba káàdì. Olúgbọ́n ní ẹni ó gbé wọn wá níṣẹ́ ẹ̀ mọ́ ni ẹ̀ ń béèrè káàdì, sẹ́ni ó gbé wọn wá níṣẹ́ ẹ̀ mọ́ ni kò ju káàdì èlú ẹ fẹ́ gbà. Tẹ́ni yìí bá kú, fúnra ẹ̀ ló má abẹ́rẹ́ ló fún lábẹ́rẹ́, fúnra ẹ̀ ló mú abẹ́rẹ́ ló fún. So ló tọ́jú ni wọ́n tọ́jú ẹ̀. Iná torchlight tí wọ́n fi operate ẹ̀ lẹ́rí yẹn. Ṣùgbọ́n bí wọ́n ṣe operate ẹ̀ ní ń send ẹ̀ sí commissioner of police, ní ń send ẹ̀ sí àwọn SS, ní ń send ẹ̀ sí gbogbo àwọn bàbá wa.
Kí ni ipa wo làwọn kábíyèsí, àwọn ipa wo ló wá ń gbé lórí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀?
Ṣe rí ẹni mo ti sọ fún yín pé ẹnu tó bá ti jẹ́ dòdò. Aláàfin Ṣàbígànná, Onídèrè, Elérúwà, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Tí ẹ bá kọ pépà, ẹ bá mi dúpẹ́ ní ọwọ́ wọn. Jẹ́ ń gbọ́, ẹ̀dá ènìyàn tó bá ti jẹ́ dòdò kò lè sọ òdodo wọn. Tí n bá pé mo máa sọ ọ̀rọ̀, nǹkan bàjẹ́. A ò fẹ́ Fúlàní, a ò fẹ́ Bòròró ní ìlú Ìgàngàn, ní Ìbàràpá lápapọ̀. Fúlàní, Bòròró, a ò fẹ́ wọn mọ́, nítorí pé àwọn ni wọ́n ń jiyàn gbé, àwọn ni wọ́n ń dáná, àwọn ni wọ́n ń ṣàyàn.
Mo rò pé fídíò náà la rí òun ṣe ti rí báyẹn. Tribune Online, ìwé ìròyìn Tribune Ló gbé ní nígbà náà. Ìwé ìròyìn Tribune ló gbé ní nígbà náà, tí gbogbo wa sì rí bí ó ṣe lọ. Ìwé ìròyìn Tribune ló gbé. Ọlálékan Lawal, mo rò pé ọkọ síbẹ̀ pé ká lọ sórí kinní kan Islamic TV, ká lọ wo ohun tí wọ́n ń sọ nípa ìtàn Ìlọrin. Àwọn ò nídìí láti lọ sórí Islamic TV kankan láti lọ wo ohun tí wọ́n ń sọ nípa ìtàn Ìlọrin. Ìtàn táwa bá ṣèwádìí làwa ń gbọ́. Tẹ́ ẹ bá ní tẹ́ wọ́n bá tẹ́ ẹ bá fẹ́ sọ ẹni comment tí ò bá ti jẹ mọ́ èébú àbọ̀rọ̀ àlùfànṣá ìbíká ẹ̀sẹ̀ máa lọ bìkan. Ojúlówó ìtàn Ìlọrin ní ń bẹ lọ́wọ́ tiwa pẹ̀lẹ́rìí. Mo ti challenge wọn ní ìsinyìí láti ọdún 2.5. Mo tó challenge wọn ní míì lọ́dún tó lọ, àti ìrẹ́ àwọn fún kóra wọn jáde, wọ́n kàn máa jáporó ni. Bẹ́ẹ̀ bá sì tí wọn bá sì tó sọ́ra wọn, èyí tó da àwọn ẹ̀rí míì ta. Ọ̀wọ́ díẹ̀ tí mo dà á ta lè bẹ̀rẹ̀ sí ní pè mí lẹ́ ń bẹ̀ mí kí n jọ́ kí n má jẹ́ kinní kan ó ṣe àṣẹ tí ẹ̀ mọ̀ pẹ́ ẹ̀ le. Gbogbo òwe ìtàn tẹ́ rò pé ti dáná sun, ọwọ́ wa ló bọ́ sí, ọwọ́ wa ló bọ́ sí. Ìwé tẹ́ ẹ rò pé ẹ ti dáná sun, ọwọ́ wa ló bọ́ sí. Gbogbo òwe ìtàn tẹ́ ẹ rò pé ẹ ti sun, gbogbo ẹ̀rí. Ọ̀dàjọ́ tí mo ti sọ ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọdún 1897 tí gbogbo Yorùbá Ìlọrin yarí, tí mo ó dogun ni, kì í ṣe pé ó dogun gidi, táwọn Fúlàní kó ọfà, àwọn Làbíbù Lágbàjì tí ń bẹ láyé ńgbà náà, wọ́n kó ọfà jáde tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tọfà wọn, tí àwọn Yorùbá tẹ́ fi ìbọn lé wọn dànù. Nígbà tí Emir Ọ̀sà wọ́n wọ ààfin, wọ́n jẹlé, wọ́n kìtẹ̀ níjà ààfin ilé emir, kò sí tí àwọn kì í ṣe ààfin. Wọ́n wọlé emir, wọ́n jẹ gbogbo bẹ̀, wọ́n á lé emir lọ sí Ògbómọ̀ṣọ́ ló sá lọ. Wọn ò lè gbà Sókótó lọ́dún náà lọ́hùn. Ògbómọ̀ṣọ́ ló sá lọ. Ẹ̀bẹ̀ pọ̀ kí wọ́n tó nígbà wọ́n lé emir, wọ́n tó kọrin: "Ọlá emir tán nílọrin, iyì emir tán nílọrin, ọlá emir tán nílọrin, iyì emir tán nílọrin." Níbi tí kó tó wá di wípé wọ́n á pàbá wọn yanjú rẹ̀, kí wọ́n tó wá kí emir padà pẹ̀lú ọlá ọlá kíní ganan, ọlá emir gan kọ́ wọ́n fi dání, ọlá Álímì tán nílọrin, iyì Álímì tán nílọrin, ọlá Álímì tán nílọrin, iyì Álímì tán nílọrin. Ẹ bá kú nírú ọmọ pa bàbá professor kún bẹ ní Ìlọrin. Àwọn professor of history wọ́n pọ̀. Ẹ̀bí wọ́n pèsè rọ́ ni ààrẹ Lájí Àbáàsì pa. Mo dẹ̀ ti gbé caption gbogbo ẹ̀, àwọn ẹ̀rí pẹ̀lú ìwé ẹ̀rí ń bẹ rẹpẹtẹ. Àmọ́ tẹ́ ẹ bá láyà, àní ẹ jáde kẹ wá kò mí lójú. Ẹ lè kóra yín jọ in group, torí tó bá ń rẹ nìkan tẹ́ ẹ máa gbé fẹ́ nìkan. Ẹ lè tó bíi márùn-ún, ẹ lè pé 10, kẹ ẹ kóra yín jọ, ẹ já jọ pàdé, ká gba hall, ká gba hall, ká wá sọ ìtàn bí Ìlọrin ṣe jẹ́lẹ̀ Yorùbá, bó ṣe jẹ́lẹ̀ Fúlàní. Ẹ wà nígbà wọn bá mọ gbogbo ìtàn tí wọ́n sọ, Jackman máa ń sọ èdè agbègbè táwọn kan bá ń sọ, ìyún kọ́ ni wọ́n fi ń mọ ìlú. Èdè kọ́, èdè kọ́ ni wọ́n. Aláwọn orílẹ̀ ní Nàìjíríà, àwọn ìlú tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ara wọn tó lé ní 8 tí wọn ò sì gbédè ara wọn ń bẹ, tó lé ní 8 tí wọn ò gbọ́ èdè ara wọn báyìí, tó pé wọ́n jọ pààlà ni, tédè wọn ò sì jọra wọn. Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀dọ́là tó tiẹ̀ fojú hàn, Mọdákẹ́kẹ́ ò sọ èdè Ifẹ̀. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Mọdákẹ́kẹ́ wọn tó ṣe pé nínú Ifẹ̀ gangan wọ́n tó wà, wọn ò sọ èdè Ifẹ̀. Ọ̀yọ́ ni wọ́n ń sọ, Yorùbá wọ́n ń sọ. Kábàá lè mọ̀, Ọlọ́run ní ń dára tó wù ú. Sọlọ́run tó ṣe omi òkun àtomi ọ̀sà níbì kan tí ò wọnú ara wọn ní ọ̀wá lè ṣe yùn. Nígbà wọn máa ń sọ ẹnìkan ló fẹ́ kọ́lé, ilé wa fẹ́ dọ́run, ẹ sì máa pa àlọ́ ta ní ọkọ̀ létí ọ̀dọ́run àlọ́ gbogbo èèyàn. Abẹ́ ẹ̀ mọye kinní tó wà láàrin ilẹ̀ sí ọ̀run. Gbogbo àwọn onísáyẹ́ǹsì ayé, ẹ lọ gbé wọn wá. Ilé tó ga jù lónìí ló wà ní kí lorúkọ ẹ̀, ló wà ní Dubai. Saudi náà ti fẹ́ kọ́ tiẹ̀, wọ́n sì lè kọ́. Kì í ṣe pé àwọn Europe, àwọn Amẹ́ríkà ò lè kọ́. Location àti ilẹ̀ ni ó determine iye ilé àti capacity tí nǹkan lè gbé àti environment ibẹ̀ ni ó determine. Irú tí wọ́n kọ́ sí Dubai, orílẹ̀-èdè míì lówó rẹpẹtẹ tó lè kọ́rú rẹ̀, àmọ́ kò tó bẹ̀ kọ́ da lára, ilẹ̀ rẹ̀ ò lè, agbára okun ilẹ̀ rẹ̀ ò lè gbé. Inú ilé tí wọ́n ń kọ́ náà, gbogbo tó wù ká lè kọ́ ńlé, ó níbi tó lè mọ, torí wọ́n ó wo ìjì. Kírú àwọn bí àwọn sí Florida kọ́ ní kíní tí wọ́n ń dà wọ́n láàmú, ìjì líle.
Kí wọ́n láwọn fẹ́ kọ́rú ilé Dubai wọn, àwọn gan mọ̀ pé àwọn ò gbọ́dọ̀ tó bẹ́ẹ̀ kọ́ga tó bá wọn. Wọ́n ó wo kí ni agbára ìjì afẹ́fẹ́ tó lágbára tó bá ń bọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ibi tó wá dé àwọn àárín kan lófurufú, oxygen lèèyàn fi lè mí ń bẹ̀. Oxygen, èèyàn lè mímí irú tiwa, òun tọ̀ wọ́n kú dànù. Abẹ́ rò pé tẹ́yìn bá wà nínú plane, tí plane bá dá àárín kan, ṣe rò pa lè gba afẹ́fẹ́ ẹ̀ta ni? Wọ́n ti gbé kíní oxygen tí plane ó lò ẹni pé tí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀, tí gáàsì yẹn bá stop, wọ́n ti gbé kíní táàkì bọ̀ mú nínú plane. Ó ti máa ń wà tó pé wọ́n gbé bọ̀yàn mú. Gbọ́pọ̀lọpọ̀ ọmọ ẹ mọ nǹkan ẹ wá ń pààlọ́. Ẹnìkan kọ́lé, òun lọ kọ́lé tó dé sánmọ̀. Ọlọ́run wá dà wọ́n lédèrú nínú dúdú wọn lédèrú ẹni èdè fi wá pín káàkiri. Ànábì Ádámọ̀, gbogbo èdè tó sọ ńjọ́ náà lọ́hùn lèdè tá à ń sọ láyè. Níbo lọ́lọ́run ti sọ ní Àlùkùránì pé gbogbo èdè tá Ádámọ̀ sọ ńjọ́ lọ́hùn? Nígbà tó lọ́ sọ pé òun ló fi gbogbo nǹkan mọ́ Ádámọ̀, so gbogbo èdè tó sọ lọ́hùn, ó ní bédè tí ń jáde nínú èdè. Nínú tààyè, àwọn kan ti jókòó rí tí wọ́n tó create èdè wọn fúnra wọn pé èdè tá a fẹ́ máa lò ní. Gbogbo ẹ̀ níbẹ̀ nínú tààyè náà. Ká wá padà, a ti wo ohun tí akọ̀wé àwọn àgbẹ̀ sọ lórí ẹ̀yin, bóyá nínú group kan lẹ ti dọ́rọ̀ yẹn lẹ̀ nígbà mo fi ṣe àtìlẹ́yìn ńgbà náà nígbà ọ̀rọ̀ Ìgàngàn. Èmi kò sí ìlú kan ní gbogbo Nàìjíríà tí mi ò ní fans sí. Ẹlẹ́ẹ̀kejì, kò wá sórílẹ̀-èdè kan láyé tí mi ò ní fans sí. Tí nǹkan kan bá ń ṣẹlẹ̀, ó láwọn tá a máa ń pè, tá a sì pè, tá a bá sì ti gbóhùn mi, ọwọ́ kan ni. Kí ló ń ṣẹlẹ̀ nílùú báyìí? Tí n bá ní nǹkan kan tí ń ṣẹlẹ̀ nígbà wọn ní nílùú kan, kábíyèsí kó àwọn Fúlàní wọlé, àwa rí i pé ọ̀rọ̀ ọ̀tẹ̀ ni nípínlẹ̀ Ọ̀ṣun náà. Bó sì pè, bó sì wádìí, a rí i pé kò sí tọ́jọ́. Tó bá ṣe pé àwọn Fúlàní ń da màálù ọ̀tọ̀, dọ̀là làwọn Fúlàní sì ń da màálù lẹ́yìn Yorùbá. Ìgbà tí wọ́n ṣòfin, ẹ̀wọ̀n ò ní gbọ́dọ̀ máa da màálù káàkiri. Àwọn Fúlàní yín mú sí wọn gbà náà. Àwọn èèyàn wá bílé mo ní, ẹ má bá àwọn Fúlàní wí, òótọ́ ni wọ́n sọ, gbára yóò kò tọrọ. Fúlàní ní kò lè ṣeé ṣe. Nígbà tí Fúlàní níbẹ̀ ní táwọn á wò ni pé kí ló dé tí Fúlàní ó fi sọ pé ká má da màálù káàkiri mọ́, kò lè ṣeé ṣe nílẹ̀ wa. Ṣùgbọ́n àwọn ọmọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kì í ṣe pé Fúlàní pé wọ́n sọ pé àwọn lágbára, ṣùgbọ́n ó yé wọn pé kò lè ṣeé ṣe ni, tó sì yé mi àdé òpìtàn náà pé kò lè ṣeé ṣe. Torí pé kí ni? Àtàwọn oníjọba wa, àtàwọn ọba wa, àtàwọn olówó wa, àwọn ni wọ́n ń kó màálù fáwọn Fúlàní tí wọ́n ń dà. Gbogbo Fúlàní tẹ̀rù pé àwọn màálù ń dà káàkiri sẹ́rù pé àwọn èèyàn wa kọ́ ni wọ́n ń gbà wọ́n tẹ́ ń kó màálù fún wọn. Ẹ bá sì ti ní wọ́n máa da màálù kiri mọ́, àwọn Fúlàní ó jọ wọn pé tó ebi ọ̀pá màálù yín kú o. Wọ́n bá tó lọ jókòó àwọn ìjọba náà ní pé akàsòfin ní sèbí àwa nígbà tá a bá ti gbèrò tó dàbí ìgbà tó sòkò mọ́lẹ̀ nígbà náà tó fi ń lọ káàkiri, tó fi ń lọ káàkiri nígbà náà inú. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ìgàngàn nígbà náà, a ṣàtìlẹ́yìn fún Ìgbòho, Sunday Ìgbòho, nígbà tá a mọ̀ yìí pé nǹkan ń ṣẹlẹ̀ ń bẹ̀, táwa sì ti ní information lọ́wọ́ àwọn tó wà ń lù. Ẹ wo ìgbà tọ́rọ̀ kan ṣẹlẹ̀ ní Ìsẹ́yìn láìpẹ́ yìí, Alhaji wa Oríyọmí Hamzat ni wọ́n gbé, táwọn èèyàn lọ sábà wọn nípa pé wọ́n ń kidnap àwọn èèyàn, wọ́n gba 40 million, wọ́n gba 10 million. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó dé ó kú. Nígbà tó a rí bẹ́ẹ̀ tó ń ṣẹlẹ̀, àwa pa àwọn èèyàn nísẹ́yìn, a pa àwọn èèyàn rẹpẹtẹ nísẹ́yìn. Mo sì pé coordinator OPC nípínlẹ̀ Ọ̀yọ́, Comrade Rotimi Olúmọ. Mo tún pe olóyè Kazeem Akínró tó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tí gbọ́ ogun tá a fẹ́ gbọ́, a rí nígbà náà pé Yorùbá Yorùbá ní ibẹ̀ nídìí ọ̀rọ̀. A sì pariwo. Gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n sì gbégbèsè. Gbogbo àwọn òṣìṣẹ́ aláàbò, wọn lọ ọbẹ̀, wọ́n lọ flush wọn out. Ìtàtẹ̀ ìbèrè ni wípé ọmọ Yorùbá tó ṣe pé òun lálábọ̀dé tí ń bẹ ń bẹ̀, ìjẹ́ wọ́n tiẹ̀ ti rí mú bí? Ṣùgbọ́n a gbọ́ nǹkan kan míì mọ́ látìgbà náà pé bóyá wọ́n tó ń kidnap àwọn èèyàn ní Ìsẹ́yìn. Nígbà wọ́n lé wọn kúrò ní Ìgàngán mọ́ ilẹ̀ Ìbàràpá, ọ̀nà Òkè Ògùn yẹn ni wọ́n tún mórí lé. Ọ̀nà Òkè Ògùn yẹn wọ́n mórí lé. Ṣé ẹ ti gbàgbé pé ọ̀nà láti after Ìjàyè lọ sí ọ̀nà Ìsẹ́yìn, Ní ọdún tó lọ làwọn fìjìláńtẹ́ ṣe àṣeyọrí tí wọ́n kó àwọn egede tí wọ́n ń kidnap àwọn èèyàn. Ọmọ ìlú Ìlọrin bẹ lára àwọn tí wọ́n mú. Mo fi fídíò yẹn náà wá tí wọ́n ti fi 30 million bẹ̀ wọ́n, wọn gbà, wọ́n ní 50 million làwọn gbà. Ó kú ọ̀la lọ sọ pé tí wọ́n bá ti rówó àwọn ọ̀pá ẹ̀yin náà wò nǹkan iṣẹ́ tẹ́ ẹ̀ ṣe. Wọ́n fi 30 million bẹ̀ yín, ẹ̀ wá ní 50 million lẹ́gbàá pé tí wọ́n bá ti lè mówó 50 million lọ́la, àwọn ọ̀pá ẹni yẹn ni. Lọ́lọ́run dẹ̀ sí táwọn fìjìláńtẹ́ lọ tí wọ́n dẹ̀ rescue ẹni yẹn náà sọ̀rọ̀ gbogbo alágbọ́ bó ti wò pé ọ̀la òní nìkan ní bẹ fún ọ̀la ni báwọn ti pa àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ lójú owó rẹ̀. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ nílùú Ìlọrin, ṣèbí gbogbo wa la rí nígbà tí pépà gbé lára àwọn tí wọ́n rescue ẹni tó jẹ́ ọdẹ tí ń ṣọ́ ilé epo. Àwọn Fúlàní sì mú okùn bàtà ojú àwọn tí wọ́n kidnap náà, wọ́n ti fi okùn bàtà fún ọrùn rẹ̀ pa. Ẹ̀ sì ní múdòní ẹ̀yà alábọ̀dé tẹ̀sí ń bẹ́lẹ̀ Yorùbá ẹ̀sìn ńlájú ilẹ̀ ń wòran. Ṣé Fúlàní làwọn tí wọ́n ń pa báwọn ọmọ Yorùbá yín? Ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n ń kidnap nílọrin pátá táwọn Fúlàní ń kidnap, kìí ṣe Yorùbá. Ẹ̀ sì jí lójú oorun nígbà wọn bá pa yín tán lójú yóò tó là. Ọ̀rọ̀ ẹ̀sìn ní sáwọn Fúlàní ń lẹ́sìn, àwọn lẹ́sìn, ẹ̀sìn wọn Fúlàní ní wọ́n lẹ́sìn, wọ́n ń pààyàn pàkúpa, wọ́n lẹ́sìn, wọ́n ń pààyàn pàkúpa. Ẹ̀sìn wo wọ́n ní? Ẹ̀sìn wo Fúlàní ní? Ẹ já wo fídíò kí wọ́n á máa mú lẹ́yọ kọ̀ọ̀kan fídíò fáwọn tá ẹ̀sẹ̀ darapọ̀ mọ́ wa. Nígbà náà, nígbà tọ́rọ̀ ń ṣẹlẹ̀, ilé mi fi jáde tí mo fi sọ̀rọ̀ bọ́rọ̀ ṣe rí, bọ́rọ̀ ṣe rí, ẹ̀rí rè nípa tó ṣẹlẹ̀ ní Ìgàngàn. Ìwé ìròyìn Nigeria Tribune sì gbìyànjú púpọ̀ ló já mọ̀ páwọn kèsì páwọn ará Ìgàngàn dákẹ́, wọ́n ń pariwo, ṣùgbọ́n igun ni wọ́n, ẹnu wọn ò tọ́rọ̀. Ẹ̀já wò.
Àwọn olóṣèlú wa èyí tí wọ́n ń dáná wàhálà yìí pọ̀. Àwọn ọlọ́pàá ò lè pè wọ́n kí wọ́n wá torí pé wọ́n ti jẹ ìjẹkújẹ, wọ́n ti gba màálù lọ́wọ́ wọn. Wàhálà yìí bá mú kọ́ máa bẹ̀rẹ̀. Sẹ́ríkì Fúlàní, Alhaji Saliu Abudul Kadri, á lọ kó àwọn Fúlàní wá láti orílẹ̀-èdè.
Sẹ́ríkì Fúlàní ìlọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé kì í ṣe Fúlàní, sáwọn tó wà ń lu ọmọ èèyàn tó jẹ́ interview tó náà dẹ̀ ṣe, Sẹ́ríkì Fúlàní ni Sọ́líù Abdul, Sẹ́ríkì Fúlàní ni, kì í ṣe Tápà. Tọ́ba wá pé rẹ̀ Tápà lọ́la o, ṣùgbọ́n gbogbo ẹ̀rí tí ń bẹ ńgbà náà, ṣé wọ́n ẹ̀sẹ̀ ń bára wọn ṣèpàdé àbáwọn aráàlú yóò mọ̀ wọ́n mọ àwọn Fúlàní tó ti ń gbèlú onáìlẹ́ lòun ti wà ń bẹ̀ tipẹ́. Bọ́bá wá wà ń bẹ̀ tipẹ́ pẹ́ ni pé kó wá da lábọ̀dé kí o pẹ́ nílẹ̀ Yorùbá dọ̀la, Fúlàní náà sì níran rẹ, Fúlàní náà níran rẹ. Nígbà wọn lé gbogbo ọmọ Nàìjíríà kó ń Ghana, àbí gbà táwọn lé ọmọ Ghana kó Nàìjíríà, gbogbo àwọn tó ti pẹ́ tó ti ṣe gbogbo ẹ̀, ó kálukú ọ̀gbà ló wọn lọ. Ìyá Sẹ̀rí ń Ghana ilẹ̀ tó tọ́jú Barrister nígbà tí Dr. Sikiru Ayinde Barrister, nígbà tí ìyá rẹ̀ padà sílùú Ìwó, nígbà wọn lè ṣe wọn ò lè ya Sẹ̀rí ń Ghana padà sílùú rẹ̀ pé ìwọ náà ti mọ̀ pé Ghana ni ọ́. Ẹ mẹ́jà máa gbé nǹkan tí ò ṣe káwa máa fẹ́ fi kílèmù lẹ̀. Ẹ jẹ́ kó rí yín ó pé o, ẹ sì jẹ́ kí làákàyè yín ó sì tẹ́ ẹ bá ya wèrè. Ẹ má máa bá mi sọ̀rọ̀ dáradára ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe kírun tó kẹ́ ẹ jẹ́ mùsùlùmí tó. Sultan Sokoto, wọn ò lè fún ní citizen ní Saudi Arabia. Sultan Sokoto, nígbà tó ní tí wọn ò kú jẹ́ gbọ́ Kùránì yìí pé Ọlọ́run ti láa dá yín níran níran àti ẹ̀yà. Kí lọ́kàn ìran Yorùbá pẹ̀lú ìran Lárúbáwá? Ẹ̀sìn lè pawápọ̀, ìran ò pawápọ̀, ìlú ò pawápọ̀. Àwọn Lárúbáwá ò gọ̀, àwọn China ò gọ̀, àwọn India ò gọ̀, wọ́n dáàbò bo ilẹ̀ wa. Àwa náà sì gọ̀, a gbọ́dọ̀ dáàbò bo ilẹ̀ wa. Wọ́n ń pariwo ìkànkan náà ni wọ́n. Ẹ̀yà wèrè, ẹ̀yà wèrè gidi gan, orí yóò pé. Àìṣe kankan náà o, àìṣe kankan náà. Fúlàní ọ̀tọ̀, Ìgbò ọ̀tọ̀, ilẹ̀ Yorùbá ọ̀tọ̀, Ìbàrùbá ọ̀tọ̀, Tápà ọ̀tọ̀, Haúsá ọ̀tọ̀, gbogbo ẹ̀yà a ní wọn lórí ìrànràn. Ó kálukú sì mọ ilẹ̀ bàbá rẹ̀. Gbéwé bá pẹ́ lára ọṣẹ, ewé ọṣẹ náà ní ọ̀jẹ̀. Tẹ́ bá farabalẹ̀ fọ èrè ewé ń padà. Ewé bá pẹ́ lára ọṣẹ, ewé ọṣẹ ni. Lóde nígbà wọn ó ṣe ọ̀nà mọ́ wa pé kó ń jẹ ọmọ wọlé nígbà wàhálà ń jọ sí àwọn Yíbò, wọn jọ ń bára wọn fa wàhálà. Wọn bá ní gbogbo ìsàlẹ̀ ló ń jẹ ọ̀gbọ́dọ̀ lọ. Ṣèbí lókè odò ló ń Lókòójà wọn ti ṣe oúnjẹ wọn ò jò dé Kogi, Yorùbá ni wọn. Wọn ò jò dé Ìlọrin, kódà kẹ́ ẹ kúrò ní kẹ́ ẹ lọ ata kọjá ìlọta, Yorùbá ni yín. Ọ̀tẹ́ lèmi rò pé kí wọ́n ti wá sí ọ̀nà Ọ̀tẹ́ láàlà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Kwara. Ìlú Ọ̀tẹ́ méjì á pín sí méjì, apá kan bá Kwara lọ, apá kan bá ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ. Ilé fi lọ gbé police station Ọ̀tẹ́ síbẹ̀ kó bá lè jẹ́ boundary. Wọ́n mọ̀ pé àwọn Yorùbá lè fẹ́ máa gbalẹ̀ wọn padà bọ̀, ẹ̀ sì ń tẹ́ra yín ni. Gbogbo nǹkan ló nígbà àtàkókò. Ẹ wo ọdún tẹ́ ti lé àwọn Ísírẹ́lì kúrò lórí ilẹ̀ wọn, wọ́n padà sórí ilẹ̀ wọn àbí wọn padà síbẹ̀? Ìbẹ̀lẹ̀ lómi ọ̀rọ̀ Palestine àti Israẹli tí ọkàn mi, kí lọ́kàn mi? Ọba wù wọ́n, wọ́n rúnra wọn tán. Kí lọ́kàn mi pẹ̀lú ọ̀rọ̀ Palestine àti Israẹli? Àwórí wọn ní ọjọ́ pé kí wọ́n jọ gbé níbi àlàáfíà. Ọ̀rọ̀ tí ọkàn mi, Mùsùlùmí àti Christian Nàìjíríà wọ́n wá ń jà lórí ọ̀rọ̀ Palestine tí ń sì ń ta lọ́ńbì. Fúlàní ìsara wa kó pẹ́ jù bẹ́ẹ̀ lọ, kọ́mọ Yorùbá pẹ́ ní nọ́ọ̀tì jù bẹ́ẹ̀ lọ, kì í ṣe ilẹ̀ bàbẹ́. Ọlọ́run ti fún kálukú láàlá rẹ̀, Ọlọ́run ti fún kálukú láàlá rẹ̀. Ìdí wá ní nígbà gbogbo wàhálà yẹn ń ṣẹlẹ̀ nígbà náà, Fúlàní ni kì í ṣe Tápà. Ìwà ní Sẹ́ríkì Ìgàngán àti gbogbo wàhálà tó ń dálẹ̀ kátẹ̀ tó wàá mọ̀ pé nìkan tó ń bẹ tí ń jẹ́ Skilu Wàkílù. Tribune lọ iléeṣẹ́ ìròyìn ni wọ́n láti tọpinpin tọ́lọ́pọ̀lọpọ̀ yẹn pé sí kò sáwọn ọba ń bẹ̀, kò sáwọn èèyàn ní gbogbo ilẹ̀ Ìbàràpá ni. Àṣé adìẹ ńlá agùn ìyẹn ni òjá mọ̀ ńlọ́wọ́ àfà tí bàbá ẹ̀ fi wá jáde.
Èmi á sì wá pa wọ́n bí, á kó màálù wọn lọ tà.
Ẹgbọ́n nǹkan.
Àwọn ọlọ́pàá wá kó gbé Sálù Sẹ́ríkì.
Ẹjẹ́ dábẹ̀ padà sẹ́yìn díẹ̀. Ẹjẹ́ ń dábẹ̀ tí wọ́n sọ padà. Yóò lọ kó àwọn Fúlàní wá láti Nìjẹ́, yóò wá pa wọ́n níbí, yóò kó àwọn Fúlàní tó bá jẹ́ foreign Fúlàní wá, yóò pa wọ́n nílẹ̀ Ìbàràpá. Àwọn èèyàn tán èròyìn táwọn èèyàn wà lọ́mọ fún ọ nípa àwọn Yorùbá ní pa àwọn èèyàn, àṣé Sẹ́ríkì Fúlàní òun ni. Dọ̀lọ́ ọ̀sẹ̀ wọn ọmọ gbé gbégbá allegation tí wọ́n fi kàn án, ẹnì kẹ́kọ̀ọ́ ọmọ gbé. Ìjọba ń bẹ́ẹ̀lù, òfin bẹ́ẹ̀lù, wọn ò gbé. Nítorí bá fi lè mú òfin lọ sílé Sunday Igboho, òfin bẹ́ẹ̀lù láti gbé o. Iskilu Wàkílù táwọn OPC lọ gbé onda, ẹ sì ní ká dákẹ́. Ẹ̀ wá ń sọ ọ̀rọ̀ ẹ̀sìn ní o. Ààrẹ Lájí Àbáàsì, ìtàn tí a máa fẹ́ pọ̀ Islam ní kò máa sọ. Ẹ máa bọ ẹ̀sìn wá arrest mi. Ẹni abá lè mú là ń lè dì mọ́ wà lẹ́ẹ̀mú tó sọ bàbá yóò tó bẹ́ẹ̀, bàbá bàbá yóò tó bẹ́ẹ̀. Lórí ẹ̀rí tí mò ń mú wa, bàbá bàbá yóò tó bẹ́ẹ̀. Ẹni abá lè mú là ń lè dì mọ́. Ṣé ẹ rò pé àwa máa náà tàná náà ní bí wàhálà tòní? Ibi tí wàhálà ti ń bẹ̀rẹ̀ ní oró tẹ́ ń ṣe, tẹ́ ń fi Islam bojú ilà àwọn ọmọ ìyá wa tí ń jẹ́ Christian àtẹlẹ́sìn ìṣẹ̀ṣe ní wọ́n á yọ lára àwa mùsùlùmí yòókù ilẹ̀ Yorùbá. Wọ́n fi wá rò pé ìkan náà gbogbo wọn. Ẹ̀yin náà tẹ́ bá sì ń sọ̀rọ̀, ẹ máa liaise pẹ̀lú wọn. Ọ̀rọ̀ níjọ́ tí àwọn Fúlàní ti ń pa gbogbo èèyàn nílẹ̀ Gàngán, ẹ máa fà kẹ́ tó ṣe wá àṣetọ́kọ̀ ní ẹ̀mọ̀ ẹ̀ jáde nínú àwọn òpònú tí wọ́n wá ń sọ̀rọ̀ yìí. Aláwùdí yín, Ọlọ́run àlákà yín láì tábà wá ń dákẹ́ sáà mọ́ tá à ń sọ ni. Èèyàn ń pààrọ̀ mi, wọ́n ń pàtàkìtà lórí ìran mi, wọ́n sì fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, ẹ sì ní adákẹ́. Ẹ ní jèrè láyé. Àwọn alálẹ̀ ilẹ̀ ò ní jẹ́ jèrè. Kí ló dé? Ẹ wá lọ ń gbé fídíò kan tí mo ṣe máa sọ pé mi ò ṣàtìlẹ́yìn fún Sunday Igboho ńgbà náà lórí ọ̀rọ̀ Gàngán. Ẹ̀rí ń bẹ ní ìpakúpa tẹ́ ń pa àwọn èèyàn wa. Ẹ mọyì ẹ̀mí tó ṣòfò ní Gàngán. Ẹ̀yin tẹ́ ẹ bá bẹ lọ́run rú ẹ̀ bí wọ́n ṣe pọ́ taya tọmọ tìrantìran nu bẹ́ẹ̀ ṣe pa àwọn èèyàn wa ní Gàngán. Tí odidi gómìnà lọ tómi bọ́ lójú gómìnà. Ẹ wo tó ṣẹlẹ̀ ní Sásá, ẹ wo tó ṣẹlẹ̀ ní Mọ́bì tí àwọn OPC lọ, àwọn Àmọ̀tẹ́kùn lọ, ọpẹ́lọpẹ́ wọn lájẹsára tí wọ́n yìnbọn lu àwọn Àmọ̀tẹ́kùn láàrin ìgboro òlu sábàlẹ̀ dẹ̀wò lókè ọya. Ọ̀rọ̀ ọdún tó lọ ilé o, tẹ́ ń yìnbọn lu Àmọ̀tẹ́kùn báyìí. Inú mi kú dùn, mo gbé àwọn èèyàn wá sórí ètò ńgbọ̀n náà, ẹ̀gbọ́n tí wọ́n sọ dọ́lọ́ ọ̀sẹ̀ àmọ́ ìbọn mẹ́fà wọn mọ̀ kó ń bẹ̀, àmọ́ gbọ́n kankan dòní. Tẹ́ bá ti mú wọn, tẹ́ bá ti pẹ́ ẹ̀jì ìgbà náà lábùjá báyìí, wọ́n ní mo fi wọ́n lẹ̀ ni. Ẹran wá ni wá nílùú wa. Tẹ́ ẹ bá tó bẹ̀, tẹ́ bá mọ̀ pé ẹja pé kó kálukú ọmọ lọ, àwọn àwọn ẹni tó jìyà. Èyí tẹ́ ń jẹ́ ń jẹ sàárà, tẹ́ wà ní landlock, tẹ́ ní nǹkan kan. A ní gbogbo ilẹ̀ táwọn bàbá wa fi ń dáko. Ata wa là ń jẹ, epo wa là ń jẹ, iṣu wa là ń jẹ, gbogbo nǹkan ọ̀gbìn wa là ń jẹ. Ìgbò wọn bẹ̀rẹ̀ sí ní kó nǹkan wá, wọ́n bà iṣẹ́ àgbẹ̀ táwọn Awólọ́wọ̀ gbé lẹ̀ jẹ́.
Wọ́n fi màálù jẹ́kọ̀, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n wà máa kó ogun nǹkan wá fún wa. Lásìkò ní ìsìn báyìí, ata wa ẹsẹ̀ ń kóra lẹ̀ ni. Gbogbo àwa tá à ń jẹ ata láti bí oṣù 3, 4 sẹ́yìn, á rí wípé ọwọ́ wa, yálà ọ̀fọwọ́ lọ́ta ni o, àbọ̀ ń jẹ ọbẹ̀ ni, yóò máa ta yẹ́súyẹ́sú lọ́wọ́ rẹ̀. Àsìkò ata wa lóde òun, wọn ò ní kata wá láti ilẹ̀ Haúsá mọ́. Àsìkò sì ń bẹ tí tòmátò kóra lọ́dọ̀ wọn, tẹ́ ń tilẹ̀ Yorùbá náà kó lọ ọbẹ̀. A ní tó tó wá jẹ. Ìjọba ní kẹ́ ẹ bá wa ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ata tí mọ́ rẹ̀ dànù tá níbi tá ti mọ́ pìsáàfù ẹ̀, tó ṣe wípé tó bá dàsìkò ẹ̀rùn, àmọ́ jata lọ. Ẹ ṣe àwọn iṣẹ́ àgbẹ̀ tó ṣe pé gbogbo ìgbàkúùgbà láàmú ní iṣẹ́ àgbẹ̀ àṣekádùn. Àwọn bàbá wa ní làákàyè, wọ́n ní àkùọ̀ nípa odò tí wọ́n gbé àwọn nǹkan sí. Tó bá ti di àsìkò kínní, àsìkò òjò, wọn ò lè gbé nǹkan sákùọ̀. Bàtà tí wá di àsìkò ẹ̀rùn, wọ́n lọ gbé nǹkan síbẹ̀. Ẹ jẹ́ ká wá lo ọgbọ́n yìí náà ká fi ṣe bóyá bọ́ọ̀wò ní o, bí dáàmú láàmú ṣe tó pé àmọ́ wẹ́ẹ̀tì oko láàárọ̀ nírọ̀lẹ́, tíṣẹ́ àgbẹ̀ tí ó sùn wá bọ̀. Tá à ń sọnù, táwa ń pariwo nù. Àwa nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Mo sì máa ń sọ, ò ní nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ju ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá lọ, torí èmi máa àná, mo sì mọ òní. Ìtàn sì ń jẹ́ kí n máa mọ bọ́ọ̀lù ó ṣe rí. Àwa dákẹ́. Ẹjá gbọ́, ẹjá gbọ́.
Wàhálà yìí bá kọ́ máa bẹ̀rẹ̀, Sẹ́ríkì Fúlàní, Alhaji Saliu Abudul Kadri, á lọ kó àwọn Fúlàní wá láti orílẹ̀-èdè míì, á sì wá pa wọ́n bí, á kó màálù wọn lọ tà. Àwọn ọlọ́pàá wá kó gbé Saliu Sẹ́ríkì nǹkan kan. Àwọn olóṣèlú wa èyí tí wọ́n ń dáná wàhálà yìí pọ̀.
Ẹ̀yin náà wo nǹkan tó sọ, tákọ̀wé àwọn àgbẹ̀ sọ. Nigeria Tribune ló lọ ṣe interview fún gbà yẹn. Sunday Igboho tiẹ̀ tí ìsọpọ̀ fẹ́ lọ sí Gàngàn rárá tí gbogbo wàhálà yìí ti ń ṣẹlẹ̀. Nígbà wọn rí pàgbára àwọn ò gbé fúnra wọn, gbogbo àwọn ọba ẹni wọ́n ránṣẹ́ pé Ìgbòho pé kó wá, tó sì lóun ṣetán láti jẹ́ pé yín. Ṣèbí làwọn ìjọba fi gbé Àmọ̀tẹ́kùn kalẹ̀ pé mo ṣetán láti jẹ́ pé yín. Kó tó di pa àmọ́ bọ̀rọ̀ lọ, gẹ́gẹ́ bí ìkéde tá à ń ṣe fún wa, kíní tá a sọ fún wa ní whiteboard eléyìí tí a fẹ́ máa lò, gbogbo ìtàn àti gbogbo map àti gbogbo àlàyé àti gbogbo nǹkan àṣà tá a fẹ́ máa lò, á sì máa fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Ó ń ṣiṣẹ́ pẹ̀lú system, ó tó lè èèyàn tó lè máa fọwọ́ kan nǹkan sí lórí, so ó ṣe é zoom in, zoom out. Eléyìí tá a fẹ́ rà ní ẹ̀yin náà bá wa dá sí i. Whiteboard yẹn, 300,000 lárí lórí Konga. Ó dàpọ̀ wà lórí Jumia náà, orí Konga láti rí eléyìí. Àwọn tá a bá fẹ́ bá wa dá sí, ẹ lè kàn sí mi lórí òǹkà ẹ̀rọ mi 08023687432. Ẹ lè kàn sí mi lórí WhatsApp. Bákan náà ní ẹsìn apẹ́ Opay lẹ́yìn fẹ́ bá wa ṣe owó sí, Opay account wa ní plus, ẹ yọ zero wájú kù. Opay account ní báǹkì tá à ń lọ tó ṣe pé phone number la fi ń register. Ẹ yọ zero wájú kù, 28023687432. Máa pín ẹ̀ síbẹ̀ o. Ojúṣe gbogbo wa ni, torí pé gbogbo àwọn nǹkan báyìí tá a bá láwọn ẹ̀rí yìí lọ́wọ́, wọ́n kàn rò páńpá àṣọ. Gbogbo àwọn nǹkan tó wá ń bọ̀ ní tó wá bá débi tó dé lónìí, nígbà táwọn ọba lọ, ẹ mú wá nínú ìtàn látìgbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà ò, tí ìran Yorùbá lọ ilẹ̀ Yíbò tí lọ ń pa wọ́n, tí ń kidnap wọn bẹ̀, tí ìran Yorùbá lọ sílẹ̀ Haúsá tí lọ ń pa wọ́n, tí ń kidnap wọn bẹ̀. Àláwọn alábọ̀dé ò sínú àwọn ọmọ tiwa o. Àní ẹ̀dá akọ̀ tó gbé àwọn Yorùbá wà kóra wọn jọ ní nísìnísì. Àwọn ọmọ Yorùbá tí bá dẹ̀ ń bẹ nílẹ̀ Haúsá, wọn ò gbé ní igbó, àárín ìlú ni wọ́n ń gbé.
Nǹkan wa ti bàjẹ́ kí Ṣèyí Mákindé kó tó dé orí àléfà. Ẹnìkan wá gbọ́dọ̀ gbin irúgbìn sórí oko, wọ́n lọ fi màálù jẹ ni. Wọ́n ò wí pé túwédé báyìí, túwédé Sókótó, àwa ni, àwa ní ilẹ̀ tí ẹ̀yin ní ilẹ̀ kan ni. Níbí yìí ni àwa ó fi ṣe garden bàbá wa Danfodio. Níbí yìí, Nàìjíríà lápapọ̀, garden bàbá wa ni Danfodio lónìí. Àwọn bàbá wa ò ṣe dáadáa tẹ́lẹ̀ ni. Ó yẹ kí wọ́n ti kọ́ka bí kí wọ́n ti gbà á lọ́wọ́ yín, àwa ó sì gbà á.
Ṣẹ́gbọ́n kan, ilẹ̀ Yorùbá lè garden àwọn bàbá wọn tí wọ́n mọ̀ kó ẹran sí ọgbà ẹran, ṣùgbọ́n àwọn bàbá yóò lè ṣe dáadáa. Ìbàdàn ní ọ̀jẹ́ ẹ̀ tóra ayẹjú yín lógun Òṣogbo. Ṣẹ́gbọ́n nǹkan, Ṣèyí Mákindé, wàhálà ẹ̀ ti ń ṣẹlẹ̀ kí gómìnà Ṣèyí Mákindé ó tó dé. Ẹ máa wo nǹkan táwọn olórí àgbẹ̀ ọmọ fi hàn wá o.
Mélòó ni ẹ̀yin ṣebí tí àwa bá pa ìgbà tẹ́ wà láàyè ni ẹ̀yin sọ wípé kínní yìí sì fi ń tó àwọn ìjọba létí. Tó tẹ́ bá wá rí àwọn Fúlàní tí wọ́n ń gbé AK-47 lọ́wọ́, ẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀, tí wọ́n ń gbé da ẹran. Àwọn ìdí ni wípé Ìbàràpá Central and Ìbàràpá North, pàápàá jùlọ Ìgàngán wa yìí, àwa láti Republic of Benin, ó rọrùn fún wọn láti máa kó ìbọn wọlé. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń kó ìbọn wọlé ní sọ fún àwọn tó jẹ́ local government chairman, etí ikú ni wọ́n kọ sí. Ah, èmi náà bá kí petition mọ́lẹ̀, mo kọ́ ọ́ di Rédíò Nàìjíríà. Àwọn ọlọ́pàá ò lè pè wọ́n kí wọ́n wá torí pé wọ́n ti jẹ ìjẹkújẹ, wọ́n ti gba màálù lọ́wọ́ wọn. Wọn ò ní nǹkan kan tí wọ́n lè sọ mọ́, wọn ò lè sọ òdodo. Tí Sálíù Sẹ́ríkì bá fẹ́ lu ẹ̀jẹ̀ ènìyàn, á ní kí wọ́n lọ gbé àwọn èèyàn wá. Sálíù Sẹ́ríkì, kí ni ìyá ọ̀kẹ́ ọlábùkún tó ń ṣe yìí? Alákọ̀wé àgbẹ̀ so ṣe bí èmi ti pé ìwọ, gbogbo ohun tí ọba fẹ́, àwa ò kọ́ ilé fún ìwọ, àwa ò sì dá màálù jọ. Tí àwa bá dá màálù méjì méjì, iye agbo tí ọba fẹ́ ọkárí ẹ̀. Ṣé 100 agbo ni ìwọ fẹ́ àbí mélòó? Ilé, àwa ò kọ́ ilé fún ẹ, àwa ra mọ́tò fún ẹ, àwa ra iye machine tó bá fẹ́, àwa ò sì gba alágbàdà, a máa san owó oṣù ẹ. Àmọ́ ní Sálíù Sẹ́ríkì, tí àwọn kan bá bẹ lẹ́yìn ẹ, tó bá jẹ́ pé ọba ni tàbí ìjòyè ni, orí ẹ ti dàrú, orí tèmi ò dàrú bẹ́ẹ̀. Àwọn èèyàn mi ló ń pa, ló fẹ́ kó owó wọn fún mi pé ìwọ náà gbà, ò ní lẹ́nu ọ̀rọ̀ lórí àwọn èèyàn ẹ mọ́. Èmi orí oko ni wọ́n ti lọ bá ẹni yìí, Tajudeen Omídé yìí dáhùn sí.
Ọ̀rọ̀ kan pẹ̀lẹ́rìí kan ni.
Orí oko ni wọ́n ti lọ bá. Bí wọ́n ti ṣe é nìyí, wọ́n kẹ́ ọwọ́ ẹ̀.
Ṣẹ̀gbọ́n.
Police station gangan bí yìí, area command, gbogbo ibẹ̀ ládé, kò sí àbájáde. Sálíù Sẹ́ríkì ní sọ pé ọlọ́pàá tí ó bá fẹ́ mí ẹ lò kọjá wọlé yìí case yẹn.
Nílẹ̀ Yorùbá.
So bí wọ́n bá wá ti gbé case débì kan, bí wọ́n bá ti gbé dé Ẹlẹ́yẹlé nìbàdàn tàbí state CID Ìyàgànkú, ojú ẹsẹ̀ yóò pe Àbújá. IG ó sọ fún wọn pé ó yá, kí wọ́n report ẹ, kí wọ́n fi ẹni ẹ lẹ̀ kíákíákíá, ẹ fi lẹ̀ kíákíá. Àwọn problem tí à ń ní òun ni eléyìí ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni o. So tó àwọn ọmọ wa, bí wọ́n ti ṣe wọ́n nìyí. Eléyìí wọ́n ti pa, wọ́n gbé lọ́kadà pé kó gbé àwọn dé Ìgànná, wọ́n dẹ̀ pa á sí ọ̀nà. Eléyìí wọ́n rìn wá báyìí mi fúnra mi lé ni eléyìí.
Ẹ̀mí wọn ò tiẹ̀ wá.
Wọ́n rìn wá bá mi lé ni.
Wọ́n kàn pa wá bí ẹgbẹ́.
Machine tó wá gbé nìyẹn, ọwọ́ sì tẹ̀. Ǹjẹ́ mọ̀ wípé agbede police station gangan níbí yìí, DPO ń sọ fún mi wípé a máa gbé lọ sí kóòtù ni o, a máa gbé lọ sí kóòtù ni. Bí mo ṣe kúrò ńbẹ̀, ó sì gbowó lọ́wọ́ ẹ̀, ó fi ilẹ̀. Wàhálà ń ṣẹlẹ̀ gan. Ẹni yìí, wájú ilé ẹ̀ lọ́wọ́ o, wájú ilé ẹ̀ lọ́wọ́, wọ́n sì gún lọ́bẹ. Olúgbọ́n ní gbọ́ra iná torchlight nírọ̀lẹ́, ilẹ̀ ti ṣú. Wọ́n gún lọ́bẹ níkùn, ó bá ẹ̀dọ̀ rẹ̀. So nígbà tí a dé hospital, àwọn ọmọ nọ́ọ̀sì wọ́n ń béèrè wípé wọ́n gba káàdì. Olúgbọ́n ní ẹni ó gbé wọn wá níṣẹ́ ẹ̀ mọ́ ni ẹ̀ ń béèrè káàdì, sẹ́ni ó gbé wọn wá níṣẹ́ ẹ̀ mọ́ ni kò ju káàdì èlú ẹ fẹ́ gbà. Tẹ́ni yìí bá kú, fúnra ẹ̀ ló má abẹ́rẹ́ ló fún lábẹ́rẹ́, fúnra ẹ̀ ló mú abẹ́rẹ́ ló fún. So ló tọ́jú ni wọ́n tọ́jú ẹ̀. Iná torchlight tí wọ́n fi operate ẹ̀ lẹ́rí yẹn. Ṣùgbọ́n bí wọ́n ṣe operate ẹ̀ ní ń send ẹ̀ sí commissioner of police, ní ń send ẹ̀ sí àwọn SS, ní ń send ẹ̀ sí gbogbo àwọn bàbá wa.
Kí ni ipa wo làwọn kábíyèsí, àwọn ipa wo ló wá ń gbé lórí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀?
Ṣe rí ẹni mo ti sọ fún yín pé ẹnu tó bá ti jẹ́ dòdò. Aláàfin Ṣàbígànná, Onídèrè, Elérúwà, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Tí ẹ bá kọ pépà, ẹ bá mi dúpẹ́ ní ọwọ́ wọn. Jẹ́ ń gbọ́, ẹ̀dá ènìyàn tó bá ti jẹ́ dòdò kò lè sọ òdodo mọ́. Tí n bá pé mo máa sọ ọ̀rọ̀, nǹkan bàjẹ́. A ò fẹ́ Fúlàní, a ò fẹ́ Bòròró ní ìlú Ìgàngàn, ní Ìbàràpá lápapọ̀. Fúlàní, Bòròró, a ò fẹ́ wọn mọ́, nítorí pé àwọn ni wọ́n ń jiyàn gbé, àwọn ni wọ́n ń dáná, àwọn ni wọ́n ń ṣàyàn.
Now, èyí tẹ̀ ń béèrè ẹ̀rí tọ́lẹ́ lómi ní Fúlàní tẹ ní báyà yín sùn, Fúlàní dà, ẹ̀rí dà, ẹ̀rí lélẹ̀ tó dẹ̀ ti ń bẹ́lẹ̀ tipẹ́ kí gómìnà Ṣèyí Mákindé ó tó dé. Gómìnà Ṣèyí Mákindé jogún ìṣòro ńgbà tó dé ni.
Tí wọ́n dẹ̀ gbégbèsè. Ẹ wá wọ ṣẹ́ táwọn Fúlàní pàpà wá lọ ṣe. Ẹ wo iye gbogbo àwọn Fúlàní tí wọ́n mú. Wọ́n tún wá lórí láyà ọgbà ẹ̀wọ̀n tí ẹ kó wọn sí ní Ọ̀yọ́, wọ́n mọ̀ lọ jábẹ́. Àgbọ̀ kankan nípa àtẹ̀lé ọgbà ẹ̀wọ̀n Ọ̀yọ́ Oǹdó ní. Iskilu Wàkílù dà tí wọ́n gbé, tí àwọn OPC mẹ́ta ṣe, tí wọ́n sọ àtìmọ́lé fún odidi oṣù 3. Ẹ̀gbọ́n tèmi Justice Abbas ló dá àwọn OPC mẹ́tẹ̀ẹ̀ta yẹn lẹ̀ pé ẹ wá, wọ́n ní wọ́n ń dà lúrú, àwọn ọlọ́pàá láwọn ò lè mú yàn. Àwọn eléyìí wá lọ mú wọn. Ní tó sì fàǹgbà yẹn ni pé kóòtù strike, àwọn òṣìṣẹ́ kóòtù daṣẹ́lẹ̀ lójó wọ́n lóṣù 3. Ọjọ́ tí wọ́n bẹ̀rẹ̀ sẹ́tẹ́ ń gbé wọn lọ́jọ́ náà, wọ́n dẹjọ́ yẹn nù. Kódà ó yẹ kíjọba ó tún sanwó fún wọn ni pé torí wọ́n tì wọ́n mọ́lé lọ́nà àìtọ́. Àwọn eléyìí lọ mú yàn, wọn ò sì pa, wọ́n mú un débì lóòyẹ̀, gbogbo ayé ló sì rí. Ẹni tó sì lóun ò ríran, gbogbo ayé ló rí nígbà tó wà police station ibi tó ti ń gbafẹ́. Ó yẹ kó jẹ́ tó máa play Àìlá Ọmọwúrà fún bẹ́ẹ̀ nígbà wọ́n mú délẹ́yẹlé. Ẹ wá mú wọn lẹ̀ tí wọ́n mọ́lé. Ọlọ́run ó dá fún yín. Gbogbo ọlọ́pàá tí ń gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá, àtúbọ̀tán yóò ní dáa. Ológun tí bá ń gbà túbọ̀tán fúnlẹ̀ Yorùbá, àtúbọ̀tán yóò ní dáa. Ọba tí bá ń gbà bọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá, àtúbọ̀tán yóò ní dáa. Gómìnà tí bá ń gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá, àtúbọ̀tán rẹ̀ ò ní dáa. Olóṣèlú tí bá ń gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá, àtúbọ̀tán rẹ̀ ò ní dáa. Ọmọ Yorùbá tí bá ń gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá, àtúbọ̀tán rẹ̀ ò ní dáa. Ọlọ́pàá tí bá ń wà lọ síwájú ilẹ̀ Yorùbá, àtúbọ̀tán rẹ̀ ó dáa. Ológun tí bá ń wà lọ síwájú ilẹ̀ Yorùbá, àtúbọ̀tán rẹ̀ ó dáa. Olóṣèlú tí bá ń wà lọ síwájú ilẹ̀ Yorùbá, àtúbọ̀tán rẹ̀ ó dáa. Gómìnà tí bá ń wà lọ síwájú ilẹ̀ Yorùbá, àtúbọ̀tán rẹ̀ ó dáa. Ọba tí bá ń wà lọ síwájú ilẹ̀ Yorùbá, àtúbọ̀tán rẹ̀ ó dáa. Ọmọ ìlú tí bá ń wá ìlọsíwájú ilẹ̀ Yorùbá, àtúbọ̀tán rẹ̀ ó dáa. Ṣùgbọ́n gbogbo ẹ tí bá ń gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá, àtúbọ̀tán rẹ̀ ò ní í dáa lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀rí tẹ̀ ń béèrè ní tó fi lè mú odidi gómìnà wa lọ, tómi bọ́ lójú bàbá, tí bàbá dẹ̀ ní àwọn làwọn jẹ̀bi. Kò ọwọ́ pọ̀ nínú alágbára àbó lórí ìlú tí ó sọ̀rọ̀ ẹ̀. Ẹ̀wọ̀n tí wọ́n ṣe, tí wọ́n bàbá ṣe ní Ìgàngán gbà náà, ẹ̀ wá ń béèrè yín lẹ̀ wá ń gbé sẹ́ẹ̀rù pé mo ti gbàgbé gbogbo tó ti lọ ni. Àgbà òpìtàn gbàgbé àná. Gbogbo àwọn ẹni wọ́n sì panupọ̀ pé àwọn ò fẹ́ Fúlàní àti bòròró lórí ilẹ̀ àwọn mọ́, táwọn Fúlàní sì ń dúró pé dandan àwọn wà ń bẹ̀ ni. Wọ́n sì pa àwọn OPC. Àwọn ọlọ́pàá lágbára àwọn ọ̀ka wọn. Wọ́n pa àwọn OPC, wọ́n pe gbogbo àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n pe gbogbo àwọn fìjìláńtẹ́, wọ́n pa àwọn Àgbẹ̀kọ̀yà. Ẹ wá ràn wá lọ́wọ́, wàhálà ní bọ̀ yìí. Ṣé ká kó òòlù fún wọn ni? Òfin Nàìjíríà ń bẹ pé lóòótọ́ la lè gbébi tó bá wù wá, ṣùgbọ́n òfin Nàìjíríà ò ní kọ́ ọmọ bọ̀wọ̀ fún ẹni tó ní ìlú. Kí làwọn ọba jẹ ọba lé lórí fún àṣà àti àlàáfíà? Tẹ́ bá dẹ̀ ní pé nìkan fẹ́ da ìlú rú, wọ́n lè kú pé wá àlejò ní èyí sára wa. Wọ́n máa ń lé ọmọ nílùú gan kúrò nílùú wa, máa lọ fìlú ilẹ̀ fún wa, mọ́ bàálù ìjẹ́ pé a lè tì ọ́ mọ́lé, ṣùgbọ́n fìlú ilẹ̀ tí gbogbo àwọn àgbààgbà ló panu pọ̀ lé ayé tá a wà yìí náà. Ìlú ìyá rẹ lọ, wà gbá lé bàbá rẹ lọ. Kí ló dé sáàmọ́ tá à ń sọ ni? Wọ́n á ń gbé fídíò yẹn, ẹ wá ń comment lé lórí. Àtìlẹ́yìn tí mo ṣe fún Sunday Igboho ń gbà náà lórí tí mo rí ní Ìgàngán ni. Níbo náà lọ́wọ́ pàwọ́ ajá sí? Ṣé wọ́n wá lé gbogbo àwọn Fúlàní kù ń bẹ̀? Ẹ gbúròó Fúlàní kan mọ́ ní Gàngán nísìnyí. Akọ̀wé ní bó ṣe ń kọ́ sí commissioner of police, ló ń kọ́ sí Rédíò Nàìjíríà, ló ń kọ́ sáwọn SSS pé nǹkan báyìí ní í ṣẹlẹ̀ o, tí wọn ò sì ní nǹkan kan nígbà náà tó jó lórí ọlọ́pàá, lórí iléeṣẹ́ ológun, Fúlàní gbogbo wọn. Ṣùgbọ́n lásìkò yìí, ẹni tó jẹ́ ọ̀gá àgbà aṣọ́bodè Yorùbá, ọ̀gá wíwọléwọ̀de immigration Yorùbá, ọ̀gá àgbà ọlọ́pàá Yorùbá, ọ̀gá àgbà olórí ogun ilẹ̀ Yorùbá, àti wà ń bẹ̀. Ìní tí ọ̀rẹ́ mi Àríkéwúsọlá tó ń wá ń sọ pé èyí lẹ wà ń jọba. Bẹ́ẹ̀ mo sọ, àwa la wà ń jọba. Ọmọ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni mí. Tó o bá mọ̀ lọ béèrè, àwa la wà ń jọba. Àwa tá a wà ń jọba ni Yorùbá ló wà ń jọba. Àná àwọn Fúlàní ti wà ń jọba, Yorùbá ló wà ń bẹ̀. Lọ wo gbogbo tí ń jẹ́ gbogbo tó gbófin orílẹ̀, gbogbo ẹ̀ka tó gbé agbára Nàìjíríà ró, àwọn òṣìṣẹ́ aláàbò Yorùbá ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwa la wà ń bẹ̀, yóò sì lè jẹ wá lásìkò yìí. Tẹ́bẹ̀ yìí bá lè dé àpò pọ̀ mọ́ wọn, ẹ wá ń bá mi sọ̀rọ̀ sọ̀rọ̀ bíi kinní. Ìjọba òrò péjọba ọmọ mọ́nítọ̀ ń kálukú. Àwa èé ṣe, àwa èé sọ̀daràn. Ọmọ Yorùbá ni wá, ẹ̀tọ́ sì ní ká dáàbò bo ìlú wa.
Ẹni tí ò bá bá wa jà àbájá. Nígbà Sunday Igboho lọ, tó bá àwọn ìyá tẹ̀tẹ̀ ń ta wàrà lójú ọ̀nà, táwọn èèyàn ń ó dúró ra wàyà lọ, àwọn táwọn wá lọ kọ́ yìí, àwọn eléyìí ṣe é ríbọn lọ́wọ́ wọn, àwọn eléyìí ń ṣe káràkátà wọn ni. Ẹ mọ iye arére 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 tẹ́ nínú igbó tí wọ́n gbalẹ̀ onílẹ̀ sáwàlẹ̀ dán wọlé Haúsá, tí wọ́n dẹ̀ jókòó lórí ilẹ̀ onílẹ̀ tí ọ̀sẹ́ nìkan kan tó tulẹ̀ fún wọn. Ẹ mọ iye arére wọn tí wọ́n sọ náà sí tí wọ́n fi lé wọn dànù nígbà náà. Àwa ni kájọ ní ìwó pé nígbà àwọn Awólọ́wọ̀ ń ṣèjọba, àjẹ màálù ní jẹ́ màálù ilẹ̀ Yorùbá, ẹ dá padà. Wọ́n lọ ra àwọn màálù wá, ṣebí gbogbo àwọn àgbẹ̀ gbogbo ẹ̀ wọ́n sọ interview tí bàbá ìṣe pọ̀ náà, èmi tó ń bẹ ẹ́ tó gbogbo bí wọ́n ṣe bà gbogbo àwọn màálù àwọn Awólọ́wọ̀ jẹ́, àwọn oko Fáṣọlá táwọn Awólọ́wọ̀ dálẹ̀. Ṣé rò pé bẹ́ẹ̀ náà la àmọ́ tá à ń sọ àbí àbá kéré ìkọ́ wà fẹ́ máa gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá wà ní ká máa wò yín ràn wọ́n máa gbé kínní bẹ́ẹ̀ bá ṣe ń gbé wá nímọ̀ fún yín lésì. Fúlàní mo sì ń sọ, gbogbo ẹni mo fi ń sọ, wọn èyí ṣe ọ̀rẹ́ wa, ọ̀tá wa ni wọ́n. Nígbà wàhálà kan ṣẹlẹ̀ lágbègbè Ìbàràpá ń bẹ̀ yẹn náà ni, ṣèbí Buhari èdè president ńgbà náà, Lam Adésínà ní bẹ ní ààrẹ tó wá fẹ́ máa là lé lọ. Àwọn gómìnà ti lọ gbọ́ pé àwọn eléyìí àwọn Afẹ́nifẹ́re ni ìlànà Lam Adésínà, àwọn ọmọ ẹlẹ́yìn Awólọ́wọ̀. Lam Adésínà ní pé wá ṣé torí pé à ń ṣe pé kí nǹkan má bàjẹ́, àwọn èèyàn wa ń pa àwọn èèyàn rẹ̀, àbáwọn èèyàn rẹ̀ ń pa àwọn èèyàn wa. Nígbà tó pe àwọn òṣìṣẹ́ aláàbò DSS, gbogbo wọn, SSS, àwọn ọlọ́pàá, ọ̀yá ẹ wá, ẹ wá, ẹ síwèé hàn ọ̀sẹ̀ táwọn èèyàn rẹ̀ dá. Buhari ò dúró jẹun tó fi padà ńgbà náà, kò dúró jẹun tó fi padà nígbà tó gbọ́ tí ó yẹ kó gbọ́. Ẹsẹ̀ Àníká tí àròkún wọn ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni ẹ wá látàyè Lam Adésínà 1999. Lam Adésínà sì lọ́dún 4, ó kò ní 203. Wàhálà náà la wá ń kó lójoojúmọ́. Ogun táwọn bàbá wa ti ṣẹ́, ẹ wá ń gba ẹnu, ẹ wá ń gba, ẹ wá ń gbẹ̀yìn wọlé, ẹ ń gbẹ̀yìn wọlé, ẹ mọ̀ kidnap àwọn èèyàn, àwọn alábọ̀dé ọmọ Yorùbá lè àzìmọ̀ yín, kẹ wá ní ká dákẹ́. Ṣèbẹ́ ẹgbọ́n tí wọ́n sọ, wọ́n pe akọ̀wé àwọn àgbẹ̀, bí ìwọ bá fẹ́ agbo màálù, àwọn ọ̀dá màálù méjì méjì fún ọ, ọba ṣe pé agbo 100 ni àwọn ọkọ̀ lé fún ọ, kó sì máa pa àwọn èèyàn wa. Ìbí làwọn alábọ̀dé míì ń gbà. Mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tẹ́ ń pè mí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń send message, ààrẹ jọ̀ọ́ mọ̀mọ́ dání o, ààrẹ ó yẹ kí wọ́n fún ọ lọ́lọ́pàá o. Ìní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbọ́. Àmọ́ tí nǹkan kan bá sẹ̀mí mi, ẹni tẹ́ òdì níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n bá lè pèsè ààbò fún mi, tí nǹkan kan bá sẹ̀mí mi, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ẹ hold, because ogún kan ìlànà òpìtàn jẹ́ nílẹ̀ Yorùbá. Èmi náà mọ̀ gbogbo àṣàsí wọn, àbìlú wọn, tíra Abú wọn tí ń sà, gbogbo ẹ̀ là ń rí. Ṣùgbọ́n tí wọ́n bá ṣe é ṣe é ṣe tágbára wọn ò bá ká, kò sígbà tí wọn ò ní róníṣẹ́ kú sí yàn. Àwa náà mọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tẹ́ ẹ̀ sọ gbogbo ilé ká ṣe nǹkan ààbò ṣíṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n tíjọba ọ̀bá gbègbè ṣẹ̀tẹ̀ kó apẹ́bò míì ní àwọn SS gbogbo ẹ̀ wọ́n ní wọ́n mọ gbogbo àdúgbò, gbogbo sọ̀rádìsí ilé wa ni wọ́n ní wọ́n wà. Ṣùgbọ́n kí ló kà wá? Kí ló kàn wá? Ìjọba míì lè mọ́ ní irọ́ ni bẹ́ẹ̀ ṣe ní irọ́ ni o tẹ́ fi lọ pa àwọn èèyàn rẹpẹtẹ ní gàngàn, tẹ́ pa àwọn èèyàn tó lé ní 56, tẹ́ lọ bí 60 ní gàngàn, tẹ́ sun odidi ààfin Ìgàngán ná. Páàsì máa nírọ́nù, páàsì máa nírọ́. Nígbà tí wàhálà sásá ṣẹlẹ̀, gbogbo àwọn gómìnà wọn mọ̀ wá láti nọ́ọ̀tì. Àwọn ò fi ọ̀rọ̀ tí wọ́n ṣeré, àwọn ní ká máa fọ̀rọ̀ tí wọ́n ṣeré. Látijọ́ mo ti ń sọ̀tàn tá à ń dáàbò bo ilẹ̀ Yorùbá, tá à ń ṣe lọ síwájú, gómìnà kan aláṣẹ ìjọba ní ìpínlẹ̀ Yorùbá kò pè mí rí báyìí kú sẹ́rè. Ẹ sì wá rò pé ẹsẹ̀ ẹ mú jẹ́ ẹ̀yìn inú Ọlọ́run. Àwọn alálẹ̀ òbí yín, àwọn alálẹ̀ òbí yín. Kí ló dé? Ṣe ká wá sùn gbàgbé? Ká sùn gbàgbé? Wọ́n bá débẹ̀, gbogbo ọ̀nà wọn sà ń wá, torí pé ilẹ̀ tí ń sàn fún wàrà tó yín nílẹ̀ Yorùbá. Ẹni tí àwọn ará òkè ọ̀yá bá tó bẹ́ẹ̀, àti ẹ̀ tí ìpín ẹja padà sí regional system, kílẹ̀ Yorùbá máa dákòóso rẹ̀ sí kẹ́yàn. Ẹ yóò jẹ yín tí ẹ jẹ̀wé ya, ẹ jẹsẹ̀ bọ̀n ya. Ẹ máa dákòóso yín ṣe, káwa náà máa dákòóso wa ṣe. A gbà pé Nàìjíríà jọ ni wá, àmọ́ ẹ já padà sí regional system táwọn òyìnbó gbélẹ̀. Nàìjíríà nìkan náà lẹ́sìn tí bá regional system jẹ́ ni wọ́n ń lò ní South Africa, wọ́n ń lò láwọn country káàkiri dé Ghana.
Táwa ń sọnù, á padà sí regional system. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, tá a bá fi lè mọ̀ wá padà sí regional system, ọ̀fọ́ yàtọ̀ sí gbẹ̀gìrì ẹlẹ́kọ̀ọ́ kẹ̀kẹ́ ìdání ni. Ẹ̀yin àáfàá tẹ́ bá wá jálábọ̀dé, tẹ́ bá fẹ́ liaise pẹ̀lú wọn, ẹ máa bá wọn lọ, torí pé tó bá délẹ̀ yọ ọkàn yìí, a lè gbà kálábọ̀dé kẹ́kẹ́ nìkan máa gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá. Ẹ̀yin náà lẹ́jẹ́ wọ́n máa fojú láì fi wo gbogbo mùsùlùmí yòókù ìyẹn tó ń bí ta lọ́lọ́run. Wọ́n wàá máa rò pé ní tí Kùránì wá sọ ni, ìtànẹ́bì wá sọ ni. Bẹ́ẹ̀ sì kọ́, torí àwọn ẹ̀yin ń tẹ̀lé Fúlàní ọ̀daràn, Fúlàní ọ̀daràn. Bàbá wa Sheikh Ádámù ní Ọlọ́run ló ní kọ́ mẹ́sẹ̀ pé láàrin àwọn Fúlàní lọ́lọ́run ti gbé ànábì dìde, pé wọ́n bá máa dúdú yẹn báyìí ni, wọn ò ní fẹ́ ríran mi. Kò sí yàtọ̀ láàrin àwọn Fúlàní àti Ísírẹ́lì. Ísírẹ́lì kan náà, Ísírẹ́lì gbogbo kọ́ ọ ṣe jẹ́ Kírísítẹ́nì jù bẹ́ẹ̀ lọ, kọ́ ọ jẹ́ mùsùlùmí, tí ọ jẹ́ tribe, Gentiles ni wọ́n pe gbogbo ẹni tí ìbá ti ṣe Ísírẹ́lì yìí pé kèfèrí gbogbo wa. Sẹ́ni ìtàyè tẹ̀ tó sọ mí, òkìrun o, ọlọ ṣọ́ọ̀ṣì o, tó o bá ti jọ Júù, kó jẹ́ ọmọ Ísírẹ́lì, kó jẹ́ Israelite, kó jẹ́ Judaism, kó jẹ́ Israelite, kó jẹ́ Israelite gangan, wọ́n gbà pé ìwọ o, Gentiles ni ọ́, kèfèrí ni ọ́. Báwa Yorùbá wa la kó èèyàn mọ́ra, àwa iná ẹ̀ wá ń fìtí náà. Ìdí tá a fi ń pariwo nù. Ẹ má rò pé àgbà òpìtàn gbàgbé àná. Mi ì gbàgbé àná o, mo mọ ibi tọ́rọ̀ ti ń bọ̀, torí pé mi ì sọ̀rọ̀ kọ́rọ̀ ọmọ àlè ọ̀rọ̀ sí ní jáde lẹ́nu mi. Mo mọ ibi tí ọ̀rọ̀ ti ń bọ̀, mo dẹ̀ mọ ibi tọ́rọ̀ gbé dé dúró. Tá a fi ń pariwo nìyẹn. Ẹ ń bá wo ojúlẹ̀ rú ń bà. Ṣé ẹ rò pé gbogbo bí a ṣe débẹ̀ ní ìsìn, wọ́n ṣe é ṣe é ṣe kí Tinubu ọmọ bọ́ sórí ìbára Yorùbá? Wọ́n ń kàbò lọ́wọ́ Ọbásanjọ́ jáde, wọ́n ń ka lẹ́tà ẹlẹ́sìn mìíràn, wọ́n ń ka lẹ́tà ẹlẹ́sìn mìíràn. Ọbásanjọ́ jáde, ojú ọ̀gbà ọtí, ń ka lẹ́tà ẹlẹ́sìn mìíràn. Gbogbo àwọn bàbá tá láwọn lọ Ghana tí Tinubu bá wọlé, ṣé wọ́n ti wá lọ Ghana ní ìsìn? Ṣé wọ́n ti lọ? Àwọn náà mọ̀ pé ilẹ̀ Yorùbá dùn, ilẹ̀ Yorùbá dùn. Ṣé wọ́n ti lọ? Kódà ọ̀tọ̀ọ̀tọ̀ yìí àná ẹ̀gbìn kí wọ́n tún fìràn wa pàtàn tó bá fi lè bọ́ mọ́ Tinubu lọ́wọ́ lọ́dún yìí, ẹ mọ́dún tí ó tún tó kàn wá, àwa tó wá dàbí ẹrú. So ẹ wà Àtíkù ẹ wá ṣe Fúlàní mọ́ àbí Ìgbò tí wọ́n ń pàtàkì tàn lé wa lórí lẹ́kọ̀ọ́. Níjọ́ mo ti ń sọ ìtàn táwọn èèyàn máa pè mí, mi ò wọ stúdíò rí lórí ọ̀rọ̀ ààrẹ Tinubu. Mo wọ stúdíò lé lórí tí mo ṣe Yorùbá Ronú series 1. Lórí ọ̀rọ̀ Sanwó-Olú, mo wọ stúdíò again, mo tún ṣe míì. Ṣé mo gba kọ́bọ̀ lọ́wọ́ wọn àbí mo ṣe fọlọ́sẹ̀lú? Àbẹ́lẹ̀ kan jáde, olóṣèlú kan jáde pé tó òun lòún fún mi lówó, lòún sponsor rẹ̀, ṣèbí fún lọ síwájú ilẹ̀ Yorùbá ni tí mo fi ṣe Yorùbá Ronú. Kí ló dé? Kílẹ̀ Yorùbá ọmọ bàjẹ́, kí Nàìjíríà ọmọ bàjẹ́, ìní táwa dúró lé lórí, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá ìdọ́wọ́ wa. Àwa lọmọ bàbá àwọn tàná, àwa tá a sì mọ̀ tàn, àwa tá a mọ̀ tàn á rán wa létí. Ìdí nu tá fi pa ìtàn rẹ ní gbogbo school. Wọ́n ti bàtàyà àwọn Haúsá jẹ́, history wọn ti tán, kò sí nǹkan kan mọ́. Àwọn Fúlàní wọ Kánò nígbà wọ́n gba Kánò, ilé ẹ̀kọ́ ńlá, àwọn yunifásitì ńlá ni wọ́n ní Kánò táwọn Fúlàní bá ń bẹ̀ tó ti wà tipẹ́ kí wọ́n tó bí bàbá Usman Dan Fodio. Wọ́n dáná sun, kì í wá sẹ́yìn nìkan, gbogbo tíra wọn wọ́n dáná sun, wọ́n tó dáná sun àwọn àáfàá wọn. Kéèyàn máa dáná sun yẹn tó gbé sẹ̀ríà Ìsìláàmù sì kọ́ ká dáná sun yẹn. Wọ́n dáná sun àwọn àáfàá wọn láàyè ni. Wọ́n tó kú òun bẹ̀, wọ́n wá lọ sí Borno, wọ́n pa àwọn mùsùlùmí ní Borno. Borno tó ti ń bá Ìsìláàmù bọ̀ tó ti pẹ́, àwọn Borno sì sá fún wọn. Wọ́n wá lọ fi wọ́n lára balẹ̀. Wọ́n ti gbàrúrù tí wọ́n ṣe ní Ìlọrin, tọ́kàn wọ́n ti balẹ̀ tí wọ́n ṣe ní Kánò. Òru ọ̀sán kan òru kan làwọn Borno fi padà wá. Wọ́n pa wọ́n pakúpa, wọ́n dẹ̀ gbalẹ̀ wọn padà lọ́wọ́ wọn. Ẹni Ṣéhù Borno fi ń jẹ́ Borno dòní. Àwọn Kanuri Empire ṣe ìran rẹ tẹ́yìn fẹ́ máa kọrin eré kìnnú. Gbogbo àwọn àáfàá alábọ̀sí yín bì wọn ò wá ní ríyùn ní tí wọ́n ṣe. Ẹ bá ń béèrè yìí pé Usman Dan Fodio àbí Bello ọmọ rẹ̀ ni o, àbá Abdullahi àbúrò Usman Dan Fodio ló ti ń gbógun lọ ọbẹ̀ tí wọ́n lọ pa gbogbo àwọn mùsùlùmí. Ẹ bá sọ fún wọn pé ṣé jẹ́ ẹ̀sìn náà àbíjọ́ orí ibú, àbíjọ́ òfò, ìjà tí ó gbé wọn wọná. Òpònú kan wà ń sọ̀rọ̀ àwọn mujahideen tí wọ́n wá, àwọn tí wọ́n jà, ó ṣòfò ni pẹ̀lú tó sọ mujahideen àbáwọn terrorist, ó ṣòfò ni, kò ní dáa fún, kò ní dáa fúnra rẹ̀. Kí ló dé tá a bá máa bu àwọn èèyàn lépè? Ẹ má bínú pé ẹ rí pé ẹ gbọ́rọ̀ ẹ̀ lẹ́nu mi rí, kò ní yọ, kò ní yànràn rẹ. Ṣé mujahideen làwọn tó ń pa àwọn èèyàn wà nípakúpa tí wọ́n sì dá àwọn èèyàn dùbúlẹ̀ lọ́fọ̀ àbọ̀ ọ̀mọ̀tán ni tẹ́sí ń dúnbò àwọn èèyàn?
Ọ̀fà kọ́kọ́ sá ìní Ọ̀fà tẹ̀dó fi ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun. Èyí tó kẹ́yìn ní tí Ìbàdàn wá gbé kábíyèsí Ọlọ́fà gangan tí wọ́n fi gbé wọn wá sí Ìbàdàn. Àbẹ́ ẹ̀mẹ̀pọ̀fà mẹ́ńbàdàn. Nígbà tí Ìbàdàn ní bàbá, àwọn Gẹ̀ẹ́sì ní ká tọwọ́ bàwé, wọ́n ní tí Ìlọrin sà ń sọ ni pé tí Ìbàdàn bá kó ọmọ ogun kúrò lọ́fà, àwọn ò ní jogun omi. Àwọn British sì kọ́ bẹ̀ pé Ìlọrin, àwọn Fúlàní Ìlọrin, wọn ò fẹ́ kílẹ̀ Yorùbá ó tòrò, àtàwọn Haúsá, àwọn Fúlàní nílẹ̀ Haúsá, wọn ò fẹ́ kílẹ̀ Yorùbá ó tòrò. Gbàgbàgàdàgbà làwọn British kọ́. Ìbàdàn ní bàbá, àwọn ò fẹ́ kú ò, torí pé Ìlọrin ìjàmbá ń bẹ lọ́wọ́ wọn, mèsù jàmbá ni wọ́n. Ará Ìlọrin ò fi rí sanre ìtàn Ìlọrin ọ̀padà. Kí ni wọ́n fi sán fásifọ̀dá? Kí ni wọ́n fi sán fún Sọlágbẹrú? Bàbá, ẹ máa bọ̀. Wọ́n sì pé gbogbo àwọn èèyàn, ẹ̀yin èèyàn, ẹ máa bá àwọn akọgun Ìbàdàn já, máa bá wọn lọ o, torí kọ́mọ́dà bíi pé Ìbàdàn ni ò fẹ́ kí peace ọ wà. Wọ́n fẹ́ parí ogun tá a fọdún 16 jà, ogun Kírìjì. Sẹ́ẹ̀ mọ́ tí bẹ́ńjẹ ogun Kírìjì tó fi pé 16 years? Èmi Fúlàní Ìlọrin ni. Kí ló fà nígbà ogun bẹ̀rẹ̀? Ìlọrin bá lọ bá àwọn Èkìtì, á ràn yín lọ́wọ́, á kọ́ ọmọ ogun fún wọn bá wá kọ̀ọ̀kan wọn o, mèsù jàǹbá kò kàn wọ́n o. Wọ́n bá dé, ẹ̀yin Èkìtì, ẹ kó ọmọ ogun bíi 1,000 wá, káwa náà kó ọmọ ogun 1,000 fún yín. Ẹjẹ́ àjọṣe pàṣípààrọ̀ ọmọ ogun, kọ́ ọmọ ogun yẹn ọmọ bẹ lọ́dọ̀ wa, kọ́ ọmọ ogun tiwa náà ọmọ bẹ lọ́dọ̀ yín. Wọ́n wá lo ète ń pé tó bá fi lè rẹ Èkìtì, àwọn ò ní kó àwọn ọmọ ogun tiwọn lẹ̀. Nígbà tó sì rẹ Èkìtì lóòótọ́, Èkìtì ní pé tó àti ya àjàmọ́ àkúríbàdàn ṣẹ́gun kankan náà ni wá. Ìlọrin ní kí ní jẹ́ bẹ́ẹ̀, ẹ̀jàmọ́ ń bo, ẹ bá wa káwọn ọmọ wa, àwọn ọmọ tiwa tí ń bẹ lọ́dọ̀ tí Ìlọrin ní sẹ́rí tiwa, ẹ pa wọ́n, àwa náà pàtí ajẹ́pẹ́lá àjàmọ́. Iye Èkìtì ní ẹ wá gbà mí, gbàràn mi ṣe wá dẹlẹ́rù, á sì lè pa àwọn ọmọ yín tí ọ̀sẹ̀ wá. Ibẹ̀ lé ojú Èkìtì ti wá là pé aṣọ lórí ibú làwọn ará bíi ẹ̀mí àwọn èèyàn wọn ò jọ wọ́n lójú. Kí ló sì fàtẹ́mí èèyàn wọn ò fi jọ wọ́n lójú? Àwọn ọmọ ogun tí wọ́n kó fún wọn, Yorùbá tó ni wọ́n. Àwọn alábọ̀dé Yorùbá tí ń bẹ nílọrin ni wọ́n kó sọ́dọ̀ wọn. Sáwọn tá a jọ ń sọ èdè, tá a jọ mọ́ra, àwa máa pa wọ́n. Kó tiẹ̀ jẹ́ Fúlàní náà ni sáà pa wọ́n bí. Ìlójógun yẹn wá pẹ́ tó fi di 16 years. Nígbà táwọn British wá dé, tálàáfin Adéyẹmí àkọ́kọ́ tó wá kọ lẹ́tà, táwọn British dé láti wá dáṣà àtàwọn Christian mission ìní wọ́n wá fi ní ọ̀dà o. Ìbàdàn sì ń bẹ lọ́fà tẹ́ ń dáàbò bo Ọ̀fà. Nígbà tí ọjà jẹ àwọn Fúlàní, àwọn Ọ̀fà wọ́n já afárá mọ́ wọn lẹ́sẹ̀, wọ́n wá fẹ́ gbẹ̀san, wọ́n ránṣẹ́ lọ sí Ìbàdàn. Ìbàdàn lọ dáàbò bò wọn. Ìgbà tó wá di bẹ́ẹ̀, Ìbàdàn sì sọ fún Gẹ̀ẹ́sì pé ẹ wá, ẹ mọ̀ lọ́rin tó wà ìtẹ́ fẹ́ ṣe Èkó ni wọ́n ti sọ pé àwọn fẹ́ lọ fi dàgún Èkó, báwọn fẹ́ gba gbogbo ilẹ̀ Yorùbá tán. Ìdí nu táwa fi ń dáàbò bo ilẹ̀ Yorùbá. British ní ẹyin kálàfíà ọ̀sà lè wà nǹkan kan. Ọ̀ya bàbá o, ìjọba Gẹ̀ẹ́sì tẹ́ ń bá wa parí ìjà, kọ́mọ́sí tàbí ìpá wa la láṣejù, torí agreement lórí pa parí ìjà bí ọdún 5 ni wọ́n fi ń ṣe o, kìí ṣe tọ́jà kánmọ́kánmọ́ o, torí báwọn èèyàn tí ò tí ì ṣetán láti ṣe agbátẹrù ogun Kírìjí ni. Torí ogun Kírìjí, ìtàn tó lè gbà mí lọ́dún kan ni, tí ó gbà mí tó ọdún kan. Ogun Kírìjí, ogun Èkìtì parapọ̀, kìí ṣe ìtàn yọ́bẹ́yọ́bẹ́. Episode ẹ̀ ó lè jẹ́ 50, bóyá 58 episode or 60 episode ńlọ́ba adé, tí ó bá tiẹ̀ jù ẹ̀ gan lọ. Ìtàn ogun Kírìjí, èmi náà dẹ̀ ń dákọ̀ 60 episode. Ó dà pé mo ti gé eré yọ̀wọ̀ 120 episode, 120 episode. Lẹ́yìn bá fẹ́ fi ṣe fíìmù gan, àwọn 16 film tó jẹ́ series lè yóò fi ṣe 16 film gidi nítorí ogun Kírìjí. Nítorí yẹ kí gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo àwọn aláṣẹ wa, kí wọ́n dáwọ́lé ká ṣe ni ìtàn ogun Kírìjí, ká jẹ́ gbogbo ayé orí tẹ́ẹ̀rí, ká kásọ lójú aráyé. Ní Ìbàdàn fi wá lọ bá bàbá wọ Ọlọ́fà. Bàbá, bẹ́ẹ̀ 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 ni kọ́mọ́dé dàbí ìpá wà láàfà láàfíà, ṣùgbọ́n àlè fi yín lẹ̀, ẹ̀mí yín ń bẹ nínú ewu. Ẹ sọ fáwọn èèyàn yín, ẹ máa bá wa lọ Ìbàdàn. Wọ́n sì ti ní àwọn Ọ̀fà náà ti dá méjì, àwọn Fúlàní ti ń ta àwọn kan nú wọn. Ẹ máa bá wa lọ Ìbàdàn. Wọ́n bá gbé bàbá Ọlọ́fà, wọ́n kó àwọn èèyàn tó gbọ́n, wọ́n tẹ̀lé bàbá, wọ́n kó gbogbo nǹkan súra ààfin. Wọ́n fi ní ibi tó ń jẹ́ Ọ̀fà. Tẹ́ bá dé yànà Ọ̀fà, tẹ́ ẹ̀ bá ń lọ láti Ìbàdàn lọ sọ́nà ìwé, bá ti dé yànà Ọ̀fà, ilé ẹ̀ lọ sọ́fà.
Ìdínú táwọn ọmọ Ọ̀fà nínú àwọn ọmọ Ọlọ́fà mẹ́rin ló sì ti jẹ Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Ìdínú tán fi dé Ìbàdàn. Wọ́n lọ tán, àwọn dìdìrìn ṣùgọ́mù alábọ̀dé Yorùbá bá jáwé lérí. Onírùngbọ̀n tí ẹ là ń ṣe, onírùngbọ̀n tí ẹ là ń ṣe. Lólórí ogun wọn bá wọlé, ń wò wọ́n báyìí, orí yín burú. Ẹ̀yin Yorùbá ìkọ́ yìí kò ní yé ẹ̀yin. Ẹ̀yin Yorùbá yìí kẹ́yìn. Ìwọ lọ gbé igbá wá fún èmi kí ìwọ kí o pọn mi sínú ẹ̀, kó o sì bá mú ọ̀bẹ mi. Ọyẹ máa mú wọn. Wọ́n ká àwọn obìnrin wọn, wọ́n ká àwọn ọmọdé wọn sọ́tọ̀, wọ́n sì ń dú àwọn èèyàn wa bí ẹ ń dú ẹran. Sẹ́lẹ̀ rí nínú ìtàn? Ẹ̀yin wèrè òpònú àfọ́ òsì, èyí táyé yìí ti bàjẹ́, tẹ́ ṣòfò tìrantìran, tẹ́ wá ní kí n dákẹ́. Ẹlẹ́ẹ̀rẹ́ yìí ò nù tàn. Béèyàn bá ti wá pẹ́ ti gàngán pẹ́, ọ̀sẹ̀ tẹ́ lọ tẹ́ fòru jáwọ́ gàngán tí wọ́n ṣe. Ìjà ẹ̀sìn kọ́, ìjà ẹlẹ́yàmẹ̀yà ni táwọn Fúlàní ń jà. Ẹ mú ta lọ́lọ́run, ẹ ti ṣàṣeyọrí nù. Èyí ò làṣeyọrí, èyí ò ní pléènì tẹ́ ẹ ṣe, èyí ò ní iPhone tẹ́ ẹ ṣe, èyí ò ní mọ́tò tá à ń ṣe. Ta lọ́lọ́run tá a mú. Ìpínlẹ̀ Kwara dàbí oko. Ẹ lọ káàkiri ìpínlẹ̀ Kwara, ó dàbí oko. Èyí ò làṣeyọrí, èyí ò làṣeyọrí tẹ́ ẹ ṣe. Ẹ mú ta lọ́lọ́run, ẹ mú ta lọ́lọ́run. Bẹ́ẹ̀ pilẹ̀ mú tẹ́lẹ̀ tọ́lọ́run wọn bá mú yẹn kò ní mú yẹn. Tẹ́lẹ̀ ọba Ọlọ́run, ọba nẹ́bí, èyí ṣé wọ́n lọ lọ fámílì Ọlọ́run ni wọ́, fámílì Ọlọ́run ni wọ́. Ọlọ́run tó ṣe pé kí èrò ojú kó tó kẹ́yìn, àjọkẹ́ ayé ló pè. Anybody ló lè kẹ́, anybody. Tó bá dọjọ́ gbéǹde àlèkè àmọ́ tó bá bàtà lọ́lọ́run lálejò náà, lọ́mọ bọ́lọ̀ ń jà, lọ́mọ bọ́lọ̀ ń jà. Ọlọ́run ní kò sí ẹ̀ṣẹ̀ tí mi ò lè forí ẹ̀ jìyàn pé tó bá wù mí. Ẹ̀ṣẹ̀ kan tọ́lọ́run lòun ní forí ẹ̀ jìyàn ni pé kéèyàn pa nǹkan pọ̀ mọ́ Ọlọ́run nínú Kùránì tèmi. Mo sì máa ń sọ bẹ́ẹ̀, bá gbéra yín pamọ́ pé ká yọ ọmọ rí ẹ̀ lè gbéra yín pamọ́ fọ́lọ́run. Mélòó mélòó nínú yín, mélòó mélòó nínú yín tẹ̀ ń pariwo? Ṣèbí náà lẹ́tí ti ń jẹ́wọ́ nísìn. Àláwọn èèyàn má sóògùn o, kì í sàwọn tó ń sóògùn là ń bá wí o. Ẹ sì ẹ̀ bá wọn wí, wọ́n nà yín ní nǹkan, wọ́n sóògùn, wọ́n sa àṣà sílùú yìí, wọ́n ta yín lọ́fà abú. Ẹ bá wọn wí. Ẹ̀yin sì ń lọ àlìjẹ̀nu, ẹ̀ ń lo tíra abú. Ebi ni ṣèbí ni kejì àbúrò yín sọ, bàbá àwọn gbin òwú, ó wù lóòjọ́, òòjọ́ ló gbin òwú, ó wù lóòjọ́, ó so lóòjọ́, wọ́n sì gbọ́n, wọ́n gbọ́n lóòjọ́, wọ́n hun lóòjọ́, wọ́n sì fi ṣe aṣọ lóòjọ́. Wọ́n wá tó ń gbọ́n aṣọ dànù, bí ṣe ń gbà dànù báyìí làwọn Ìbàdàn bá ń pòyì ni wọn ò bá mọ̀nà mọ́. Mo ní ẹ̀ máa gbọ́ nǹkan. Ẹdẹ ni wọ́n bá lọ sí Ìlobù tí gbogbo wọn àti tìmí gbogbo wọn gbà pé Ìbàdàn ìwọ lásìn. Àbí ṣé ìlú àmọ́nà tí Ìbàdàn fi ajẹ́lẹ̀ sílẹ̀ dé tí hàn ó sì òun sì ń pààlọ́ tiẹ̀, ó fẹ́ ká gbàgbọ́, káwọn ọmọ wàá gba àlọ́ pé Odùduwà àtẹ̀wọ̀n rọ̀. Tẹ́ ẹ bá fi lè gba àlọ́ ń gbọ́, àjẹ́ pé Odùduwà àtẹ̀wọ̀n rọ̀ tiwa náà, àwa náà gbà á. Irọ́ wo lẹ́ẹ̀pà fún wa àfààní? Ẹ mọ prósẹ́sì òwú. Ṣé ẹ tẹ̀rù pé tábà wọ́n bá òwú aṣọ òwú òtún so bó ṣe rí òtún òtútù, ṣé bó ṣe rí náà láti máa fi wọn aṣọ? Ẹ mọ iye prósẹ́sì tí wọ́n ṣe kí wọ́n tó lù, kí wọ́n tó yọ gbogbo rẹ̀ kú ò. Ẹ mọ iye rẹ̀. Níbo ló ti ráwọn àlùjànnú tó wá bá ṣe iṣẹ́ tí ó gba oṣù kan, tí ó gba oṣù 6, tí ó fẹ́ gba ọdún kan? Níbo ló ti ráwọn àlùjànnú tó bá ṣe? Ẹ jẹ́ kó rí ìwà ó pé. Ìwọ náà sì lè bọ́ ọ̀tọ̀, lè máa sọrú rẹ̀, lè máa sọrú rẹ̀ àlọ́ lẹ́nu tí ò wọlé nínú ìmọ̀ ìjìnlẹ̀. Ká tó wá aṣọ kéèyàn tó wá hun ọmọ iye ìgbà tí wọ́n fi hun òfin gan tó wù bá ń bẹ́ ńlẹ̀. Ìbí inú ẹ̀ ń ṣòṣì orí burúkú kí ẹ̀yin òpònú, ẹ̀yin òpònú. Tẹ́ ẹ bá dé Ìlọrin, tẹ́ ẹ bá dé Pàkátà, ẹ bá àwọn èèyàn tẹ́ ń wọn aṣọ òfin páká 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 páká. Àwọn China ti ẹ wọ́n ló tí mo ti ń pariwo, àṣẹ máa ń gbọ́. Àwọn China wọ́n ti send ẹ̀ sí mi, àsìkò sì tó fi pamọ́. Wọ́n ti wá lọ ṣe machine níṣì tí ó máa ń hun òfin. Ìyẹn tó yẹ kí ìjọba ìpínlẹ̀ Kwara rà fún gbogbo àwọn tó ń hun òfin ní Pàkátà nu, kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ rà fáwọn aláṣọ òfin nísẹ́yìn pé akútìmọ̀ àwọn òkú lè rí nǹkan kan ṣe, ká wá rà fún wọn kí wọ́n máa fi hun, wọ́n máa produce aṣọ dáadáa. China ló ti ń hun aṣọ òfin wá fún wa ní ìsìn. China ló ti ń hun aṣọ àdìrẹ wá. Sẹ́rí pé ti yín ta tọmọdé tàgbà yín, ọ̀rọ̀ ta lọ́lọ́run lè wá múra sí. Ẹni wọ́n ti ń bá wa sọ̀rọ̀ àti fẹ́ gbẹ̀bẹ̀ ẹ̀ sì tó gbé lọ kóòtù míì, ẹ̀ tó fẹ̀sùn míì kàn. Ṣé ẹ̀yin lẹ́ ń tẹ́ra yín ni àbẹ́ ń tàn wá? Ṣé ẹ̀rù pàwá gọ̀? Àní Ìlọrin mèsù jàǹbá Tí Ìlọrin bá ń sọ̀rọ̀ báyìí, mọ́ gbàgbọ́. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ foríjì ta ló ẹ foríjì. Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ yà, ẹ má fara pamọ́, ẹ sọ fún pé n tó ṣe àlájẹ́ yà rẹ̀ sẹ́rù ń bà yín ni alájẹ́ yà rẹ̀. Ẹni wọ́n ti ń sọ̀rọ̀, ẹ ti fẹ́ dárò gbogbo ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀ ṣe lù ní police station, bẹ́ẹ̀ ṣe lù ní kí lorúkọ ẹ̀ nínú prison. Ẹ sì sọ pé ẹ fẹ́ gba ẹ̀bẹ̀ rẹ̀, ẹ tún ka ẹ̀sùn míì sí lọ́rùn. Ṣùgbọ́n mo sọ, tí wọ́n bá bá yín tọwọ́ bọ̀, tí wọ́n bá ní wọ́n dá padà síbàdàn, òfin ń bẹ nílùú. Tẹ wá ń ṣe wá ń jáde, àtàgbà àtọmọdé yín, ẹ ti ṣiṣẹ́ fún Ìsìláàmù nu, ẹ ti ṣiṣẹ́ fún Ìsìláàmù nu. Àwọn lára yín tẹ́ ń ṣẹgbẹ́ awo, ẹlẹ́mọ̀ pàápàá ṣẹgbẹ́ awo, ṣé pásítọ̀ ṣẹgbẹ́ awo? Àwọn àfọ́ ọ̀ṣẹbọ, àwọn pásítọ̀ ọ̀ṣẹbọ. Ẹ ti mójútó yìí ná, ti mójútó yìí ná. Tó ta lọ́nà wá ni nígbà tí nǹkan bá Ọlọ́run náà gbọ́dọ̀ fìyà jẹ èèyàn, àfi ká kọ́kọ́ na ọwọ́ àlàáfíà, á kọ́kọ́ ṣèwádìí, á tọpinpin. Ṣebí mùsùlùmí lèmi náà, Kùránì tó sún náà ọkàn mi náà, ànábì tí ń bú ọkàn mi. Ṣùgbọ́n ìgbésẹ̀ wo la gbé ńgbà náà? Á pè ìjọba, ó dẹ̀ pé kí ló dé táwọn iléeṣẹ́ ọlọ́pàá ọ̀bá gbégbèsè, gómìnà ló lórí. Ìdí nu tá a fi ń ní deputy tí ó máa jẹ́ Christian lọ́dọ̀ tiwa ń bì, yóò máa jẹ́ Muslim lọ́dọ̀ tiwa ni o. Gómìnà ó máa jẹ́ Muslim, yóò máa jẹ́ Christian ni o. Deputy ó máa jẹ́ Muslim, yóò máa jẹ́ Christian ni o. Aṣojú wa ló láwa lọ bá nǹkan bá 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 báyìí la rí. Ẹ pé akẹgbẹ́ yín tí ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́, ọmọ ìfẹ́ dà lóru, wọ́n wàá pè àwọn DSS, ó pè àbẹ́rù pé gbogbo tá à ń sọ ẹ̀, gbogbo tí ń lọ lọ́ọ̀ láì kí ni wọ́n yẹn DSS fẹ́ gbogbo ẹ̀wọ̀n èèwò, gbogbo ẹ̀wọ̀n ń wò. Ẹ jẹ́ n sọ̀rọ̀ tó jẹ́nu mi lọ ní ìsìn, ẹ̀rí tí wọ́n pè mí pé wá ààrẹ ìwà àfẹ́ rí yín lọ́fíìsì wa, kí lè lè tẹ́ ẹ sọ. Ṣùgbọ́n gbà wọ́n mọ̀ pé ọ̀rọ̀ kan ẹ̀rí kan, ọ̀rọ̀ kan ẹ̀rí kan mò ń mú wá, ẹ̀ wá ń pè mí, ẹ ní kí n jáwọ́. Àwọn tí sì ń ṣiṣẹ́ ẹbí wọn ò jáwọ́. Ṣé ẹ mọ iye message tẹ́ fi ń sọwọ́ sí mi? Ẹ mọ iye ìgbékúgbé tí wọ́n ń gbé. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ fìyà jẹ ta lọ lọ́hùn, ẹ má wulẹ̀ ó ti lóhùn ọ̀rẹ́ nìkan kan kó bóun bẹ̀bẹ̀. Ẹ jẹ́ lọ kóòtù, ẹjọ́ rò lẹ́jọ́ ń kóòtù kọ́tán bẹ́ẹ̀. Ẹ bá sì mọ̀ pé ẹ fẹ́ foríjì, ẹ foríjì. Lójú ayé ànábì, wọ́n ti ń bú ànábì, wọ́n bú, wọ́n rọ ànábì, wọ́n lé ànábì lóko dáwò, wọ́n lé ànábì lóko. Níjọ́ wọ́n sá ànábì lọ́gbẹ́ tí ọgbẹ́ ẹ̀jẹ̀ gbẹ́ ọ̀dá ńkọ́ ní ṣé Fatima àbí ta ló tẹ̀ sọ fún ànábì pé à òun gbọ́ pé ẹni àjákù tá a bá dáná sun ẹni àjákù, tá a bá fi mọ ibi ọgbẹ́, ẹ̀jẹ̀ ọ̀dà. Ẹ lọ́ máa wọ àwọn oníléeṣẹ́ búrẹ́dì, ibi tí wọ́n máa ń gbà kó kinní búrẹ́dì sínú òkè rẹ̀ báyìí, téèyàn bá fi tó ọgbẹ́ ara èèyàn bù ní ọgbẹ́ ni, èédú rẹ̀ ń tí wọ́n bá mú, tí wọ́n bá họlé, yóò gbẹ wá ní lójú ẹsẹ̀. Títóbi Ọlọ́run. Irú ẹ̀ náà ní tẹ́sí fànàbí gbà náà tí wọ́n dáná sun iná àjákù, tí wọ́n fi bá dá ojú ọgbẹ́. Wọ́n sì bú ànábì, èèyàn kọrin bú ànábì, gbogbo ló bá bí gbogbo àwọn mùsùlùmí, wọ́n bá dìklẹ́ àwọn pa ni àwọn bẹ́ẹ̀ náà ṣe é ṣe ní ìṣe ẹ̀ pa ni ẹ̀ ṣe gbogbo ẹ̀, ẹ̀yin fámílì ànábì ẹ̀ pa ni ẹ̀ ṣe gbogbo ẹ̀ ni. Ànábì ni ẹ filẹ̀, tẹ́ ẹ bá rí ẹ mú wá ni, ẹ má pa, ẹ má wulẹ̀ pa, òfúilẹ̀ òfúilẹ̀ wù má pa. Nígbà tó wá gbọ́, ní bá ń fa wúyà bọ̀, ní bá ń kọrin, ọba daṣọ borí, bá lọ bá ànábì, ní bá ń kọrin. Ẹsìn orin tó wá parí ẹ̀, ó ní kò sí tá a kàn lọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run náà ni wípé tá a bá ṣẹ̀, tá a bú, tá a sá ní tá a bá lọ́dọ̀ ẹni ká balẹ̀ ẹni tó gbọ́ yọnu sí yàn. Ànábì ní ta ni ó lè mi ní èmi tí mo bú ọ ni a àdìkí ń bá ànábì, ànábì sì gbé fún un. Débi pé ńgbà tí ànábì kúrò láyé, Abubakar fẹ́ ra àlìkínbà yìí lọ́wọ́ rẹ̀ kọ́ta. Ìtàn bẹ lórí aṣọ tànábì gbé fún un. Ẹlẹ́rìí gbogbo èèyàn nígbà tí mú ta lọ́lọ́run dé lọ ní ìsinyìí o, èló lẹ ti sọ sàkáǹtì rẹ̀? Àbí ẹ̀ẹ́dógún ànábì gbálẹ̀ kì í bà faṣọ lówó iyebíye. Ilé ìwò lẹ ti kọ́ fún ta lọ́lọ́run nílọrin ní ìsinyìí o? Èyí tẹ̀ ń ṣe dáwànú dáwànú, àwọn mùjàhídù yín nù, mùjàhídù ìsàwù wọn bí kí wọ́n gbógun ẹ̀sìn wá sílẹ̀ Yorùbá. Ẹ̀yin láàsì kọ́kọ́ ní kí DSS ó mú àwọn mùjàhídù nílẹ̀ Yorùbá. Àwọn mùjàhídù yìí tá a pa nípakúpa lógun Òṣogbo ní ọdún 1840, kó tó wá di ogun Jálumi ní ọdún 1887.
Kó tó wá kàn tó wá jẹ́ tá gbogbo Yorùbá Ìlọrin wá fọbalẹ̀ ní 1897, tí wọ́n jà, tí wọ́n lé àwọn Fúlàní kó lọrin àtẹ́míà. Ẹ jájọ nítorí Ọlọ́run, àmọ́ tá à ń sọ, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ṣùgbọ́n ẹ máa gba èpè. Gbogbo alábọ̀dé ọmọ Yorùbá, èpè ní ọmọ gbà. Tí n bá gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá, kátòbọ̀tán mi ọmọ dáa. Bí wọn náà bá gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá, àtúbọ̀tán rẹ ò ní dáa. Gbogbo tó bá fọwọ́ rẹ kójọ báyìí, kó parẹ́ lójú ayé rẹ ni. Tí n bá gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá, gbogbo tí n bá fọwọ́ mi kójọ, kó parẹ́ lójú ayé mi. Dr. Sikiru Ayinde Barrister, ó ní tí mo bá jí lówùúrọ̀, Àyìndé Adé, tí mo bá robi sẹ́nìkan, gbogbo aburú náà ni kó padà sọ́dọ̀ mi. Òun nìkan ní máa kọ orin yìí. Gbogbo àwọn yòókù tẹ́ máa ń ṣe bí ikú ẹ̀lẹ́kà, wọn ò lè kọ́ nígbà tí òru aburú sí yàn. Ẹ wo tí Daddy Showkey lájẹgúnlẹ̀ sọ nípa Barrister. Daddy Showkey sẹ́yìn gànàkù, sẹ́yìn gànàkù. Ẹ wo tó sọ nípa Dr. Sikiru Ayinde Barrister, tó lóun ò lè gbàgbé láíláí. Kí ló dé? Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa, mo dúpẹ́ lọ́wọ́ àgbà wa. Bá a ṣe ń sọ lẹ́ẹ̀kan sí i, n tá a fẹ́ rà tá a fẹ́ fi máa ṣe program, òun náà ni eléyìí, whiteboard tá à ń sọ. Ẹ bá sì bá wa rà á, kẹ́ ẹ send ẹ̀ sí wa. Ó wà lórí kóńgà báyìí, 300,000 ni wọ́n pè. Whiteboard ní tá a bá fi lè rà báyìí, a máa fi ṣe program ní whiteboard yẹn. Gbogbo àwọn ètò tá à ń ṣe, a máa rí. Wọ́n dà pé 82 inch lélẹ́yìí. Tó bá ipa fẹ́ rà á sọwọ́ ni, ẹ mẹ́jà ara 90 inch, ó ti máa tóbi jù. 82 inch ti tó, 82 inch ti tó. Àmọ́ tó bá yẹ pé àbá wá rí 82 yẹn, tá a bá ra 90 yẹn náà, kò sí láì fi ń bẹ́ẹ̀. Ẹ lè rà á, ẹ lè fowó sọwọ́. Opay account wa náà ni, phone number wa náà ni Opay account wa, 08023687432. Tẹ́ bá fẹ́ ṣe Opay bank, ẹ kàn yọ zero wájú kù, yóò jẹ́ 8023687432. Ìní ẹjájọ ilẹ̀ Yorùbá dọwọ́ wa o, ilẹ̀ Yorùbá dọwọ́ wa. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà wa, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin wa, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin wa. Àwa àgbàgbé àná o. Títí ìgbà tá a tún pàdé, ìgbà máa wípé ejò kò ní rọ́ọ̀lù wèrè pè láyè kó dúró. Ire o.